Yèyé Tọ́lá, thanks for the care. God bless you. Yeah, ẹ káàárọ̀. Ẹ má bínú pé ó dàbí pé nǹkan kan ń ṣe life fóònù ilé. Ẹ má bínú, ẹ kú ojúmọ́, ẹ kú iṣẹ́ àná. A sì tún kú àṣedùn, kú ọdún Kérésìmesì, Kérésìmesì, ọdún olówó, ọdún ọlọ́lá, Kérésìmesì. A kú àṣekù ọdún. Mo kí yín níbi gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Tẹ́ni náà ní Tẹ́ni ọmọ ńlá, ọmọ ológo sinẹ́ yẹ́sìkẹ́. Èṣù máa ń gbógun náà ni, but àwa náà la máa padà borí ogun èṣù. Kò sí bí èṣù ṣe lè gbógun tó láyé, a máa padà borí ẹ̀ náà ni. Ìmọ̀ tó ò ní ṣẹ lórí wa. Gbogbo èròǹgbà ọ̀tá, gbogbo ohun tí ọ̀tá rò pé ó máa ṣẹlẹ̀, ọ̀run ò ní fún wọn ṣe. Àwọn ń ṣe tiwọn ní, but Ọlọ́run á máa ṣe tiẹ̀. Tó o bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, tí ó dẹ̀ jẹ́ pé ìwọ ò fi inú méjì ṣe nǹkan tó bá ń ṣe, tó bá ti ń lo inú mímọ́ sí gbogbo nǹkan tó bá ti ń ṣe nílé ayé, tí ó bá ti ń lo inú mímọ́ sí gbogbo nǹkan tó bá ti ń lò láyé, tó bá ti ń lo inú mímọ́ sí gbogbo nǹkan tó bá ti ń ṣe, ìmọ̀ ọ̀tá ò lè ever láyé kó ṣẹ. Tí wọ́n bá gbógun, ṣùgbọ́n Ọlọ́run á fẹ́ kí o mọ̀ wípé òun ṣẹ́gun fún ọ láwọn ọ̀nà kan. Bẹ́ẹ̀ ni, á fẹ́ kó mọ̀ pé òun ṣẹ́gun fún ọ, á fẹ́ kó mọ̀. Ṣùgbọ́n tí ó bá ṣẹlẹ̀, kó o lè fi mọ bó ṣe máa mórí Ọlọ́run láti dúpẹ́ ni. Bẹ́ẹ̀ ni, inú àwọn ọ̀tá máa dùn pé ọwọ́ bá àwọn àbí báwo. Though mo ò wish láti come over like these days, mo ò wò pé kí n wá online, but àwọn some people called me yesterday. They call me that something happened to you or whatever, whatever. Anyways, mo really appreciate everyone. Gbogbo ẹni tó pè, mo kí wọn, ẹ ṣé gan, ẹ ṣé gbogbo ẹni tó pè, àtàwọn tó kí mi, àtàwọn tó tínú wọn dùn pé Ọlọ́run mú ibi tí èrò wọn mọ ni. Tí ó bá jẹ́ pé ẹ̀yin ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, ẹ mọ̀ pé Ọlọ́run ò mú. Ẹ̀yin máa mọ̀ pé Ọlọ́run ò mú, because kí lẹ̀yin fẹ́ fi sọ pé Ọlọ́run mú? Ọlọ́run mú pé kí nìyẹn? Ọlọ́run ò mú, torí tí Ọlọ́run bá mú, á kú síbi ojú spot tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ó máa kú síbẹ̀ ni. But Ọlọ́run ò mú. Ṣé ẹ̀yin mọ̀ wípé tí nǹkan bá ṣẹlẹ̀ láyé, èèyàn tí nǹkan ṣẹlẹ̀ sí tó yẹ pé ẹlòmíì ń gbabẹ̀ sọdá, ẹlòmíì ń kú? Sister Olúwakẹ́mi Ìfẹ́ Olúwa, you are welcome, ẹ káàárọ̀. Ṣùgbọ́n torí pé gbogbo àjọ wà ní ojú ọ̀nà kan náà, kò yẹ ká máa rẹ́rìn ara wa pa Ọlọ́run mú, torí ò tí mọ tó máa ṣẹlẹ̀ sí wọ. Àjọ wà lójú ọ̀nà ni, àjọ wà ní orí, gbogbo àjọ wà ní line yẹn ni, àjọ wà ní, lẹ́mi mo mọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn, gbogbo àjọ wà ní street, bí pé àjọ bí ìgbà téèyàn bá hustle fún nǹkan kan, o ò dẹ̀ tí ì mọ ibi tó máa já sí, o ò tí ì mọ ibi tó máa land sí. A tún wá sọ pé àjọ wà ní, bí ìgbà téèyàn bá jọ wà ní orí okùn tán, ta okùn sílẹ̀, tí gbogbo àjọ wà lórí okùn yẹn, tí ẹran wọn bá mú wọ tó bá mẹ́nìkan, ó yẹ ká fàdúrà rẹ nìkejì lọ́wọ́ ni, ó yẹ ká wò pé okùn wọn mẹ́ran. Ṣùgbọ́n tó wá mẹ́ran wọn tó jẹ́ pé kò mú, tí páńpẹ́ wọn mẹ́ran tí ò gba ẹ̀mí ẹ̀, tó takúrú pé ṣùgbọ́n tó bá ń fi ọkọ̀ kan ṣe gbogbo nǹkan tó bá ń ṣe láyé, tó bá ń fi ọkọ̀ kan ṣe gbogbo ìwà tó bá wù láyé, Ọlọ́run á máa kó ẹyọ nínú ewu. Tó bá jẹ́ pé kọ́nà ni ibi tó ti bá ọ, àbí bóyá ibi tó jẹ́ pé kò sí èrò ńbẹ̀, wọ́n á pa ọ́, wọ́n á gbá ọ tán, wọ́n á ṣe é léṣe tán, wọ́n á dẹ̀ tún gba gbogbo ohun tó wà lára ẹ lọ. Lẹ́yìn ìgbà tí wọ́n bá gbogbo ohun tó wà lára ẹ lọ, wọ́n á tún wá ṣe é ní ìjàmbá, ìjàmbá tó tún lérò, wọ́n á tún ṣe é. Ṣùgbọ́n tí ọkàn ẹ bá mọ́ sí gbogbo nǹkan tó ń ṣe láyé, tó ṣe lára ọmọnìkejì ẹ, bọ̀táyé bá ń wú ẹ níwú ẹni tí ò da, ẹni tí ò ṣùwọ̀n, àbí ẹni tó ní lára, àbí ẹni tó burú.
Tí ọkàn ẹ bá ti dá ọ ní àárẹ̀, kò sí iye ìjàmbá tí ẹ̀mí òkùnkùn lè gbé láyé, òwú máa máa borí ni. Ṣé ọfà ni wọ́n fẹ́ sọ ni àbí tèwo? Wọ́n á ta oríṣiríṣi ọfà, wọ́n á ṣe ìjàmbá lóríṣiríṣi, wọ́n á ṣe aburú lóríṣiríṣi, wọ́n á hùwà tí ò tọ́, wọ́n á hùwà tó yẹ pé ìwọ go tiẹ̀ ní lérò pé ṣérù nǹkan yìí lè, ṣùgbọ́n wàá máa rí i pé Ọlọ́run máa máa yọ ẹ́ kúrò ńbẹ̀. Kí ni wọ́n tí ì ṣe? Wọ́n ti ṣe aburú tó pọ̀, wọ́n ti ṣe lè tó pọ̀. Kí ni tó pọ̀ tí wọ́n tí ì ṣe? Ṣé nípa ọ̀rọ̀ ẹnu wọn níbi tá a ti ń gbọ́ tọ́jọ́ pàtì ẹ̀ ní expect pé ah, lágbájá báyìí ló wà níbi tó ń sọ̀rọ̀ báyìí, ẹni tí wọ́n máa fẹ̀rínrín tó máa lékun sí, táwọn dẹ̀ máa léjò sí ẹ, tí wọ́n máa tínú tiẹ̀ máa dùn sí wọn, tínú tí wọ́n dẹ̀ máa korò sí ẹ, nítorí pé ẹyin lágbájá fẹ́ gba pò mọ́ mi lọ́wọ́, tàmẹ̀dó fẹ́ gba tí mo ń ṣe. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. A ní láti ṣèkà fún ara wa. Àwọn tá à ń bá deal, tá à ń bá sọ̀rọ̀ yìí, tá à ń bá fa yìí, àwọn people yìí wọ́n desperate gidi, but tí ò bá ní Ọlọ́run tó dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀, ogun ayé ò ní borí wa anyways. Àwọn á gbìyànjú pé káwọn mú ọ, àwọn á gbìyànjú pé káwọn ṣe ẹ́ ní jàǹbá, àwọn á gbìyànjú pé káwọn ṣe ẹ́ léṣe, àwọn á gbìyànjú pé káwọn ṣe nǹkan tí ò tọ́. Evangelist Gbadebo Balógun, ẹ káàárọ̀, ẹ káàsán sà. Wọ́n á gbìyànjú pé káwọn ṣe ẹ́ ní ibi, ṣùgbọ́n tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ rẹ, kò sí bí wọ́n ṣe lè gbógun tó nílé ayé, wàá máa borí náà ni. Bẹ́ẹ̀ ni, wàá máa borí ni, because torí pé gbogbo nǹkan ìwà tí ẹ̀dá bá wù láyé, ká sá máa sí dáadáa. Ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká múra sí gbogbo nǹkan tá a bá ń ṣe o, torí tí ikú bá pajú ẹ̀ dé lójijì, mo nígbàgbọ́ wípé tí ọ̀tá mi bá kú, mo gbàgbọ́ pé màá rí ọ̀run, torí inú mi ò kàn sí ọmọ ẹnìkejì. N tó fi ń dájọ́ mi, Ọlọ́run kọ́ ló ń dájọ́ mi. Ìwọ lè máa dájọ́ mi, ṣùgbọ́n inú tèmi mọ́. Ṣé mi tí mo gbé orí kodò báyìí, tí gbogbo imú mi, ẹ̀jẹ̀ imú mi, etí mi, gbogbo ẹ̀ tẹ́jẹ̀ ń dà yọ̀ ní ojú mi, tí mi tiẹ̀ kọ́kọ́ mọ ibi tí mo já sí àbíbù kan, tí mo kàn fọkàn sọ fọ́lọ́run pé Olúwa dá mi padà, Olúwa dá mi padà sí ayé, Olúwa dá mi padà. Within 10 minutes, ọwọ́ mi bẹ̀rẹ̀ sí ní mọ̀, ó mì fúnra mi. Mo sọ fún àwọn èèyàn kí wọ́n fà mí dìde níbi tí mo dúró sí. Mo ní láti sọ ẹnkóhun, ṣùgbọ́n torí pé mo gbọ́ pọ́n láì nìkan lọ sórí show kan, wọ́n lọ ṣàlàyé, because torí pé bẹ́ẹ̀ nìyẹn ṣe rí ló yẹ kí n sọ fún wọn, but wọ́n ti announce nǹkan tí ò yẹ kí wọ́n announce. Mo sọ fún wọn kán má sọ fún ẹnikẹ́ni, mo sọ fún wọn kán má sọ fún anybody, but wọ́n jáde láti sọ, but within no problem, it is well, because mi fẹ́ kí ọ̀tá máa rẹ́rìn pé Ọlọ́run mú àbí òun àdúrà rí ò gbà o. Ọlọ́run ò mú gbọ́, Ọlọ́run ò mú. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò mú o. Bọ́lọ́run bá mú, ìwọ kọ́ lọ́ọ́ sọ pé Ọlọ́run mú. Ọlọ́run ò mú. Tí Ọlọ́run bá mú, ó máa kú ni. Ó mẹ́ni tó ọmọrú àwọn èèyàn tó ti ṣẹlẹ̀ sí ni. Kí mọ́tò máa bá speed bọ̀, kó o dẹ̀ máa rá àwọn èèyàn yẹn kí wọ́n máa tẹ̀lé ẹ lẹ́yìn, kó dẹ̀ rí wọn pọ́n lọ cross, wọ́n lọ cross ẹ̀ ní títí ìjọba tó jẹ́ wípé kò mọ́tò lè sáré ní mọ́tò lè wàwàkuwà ní àárín ibi spot ibi tí mò ń sọ yẹn, kí mọ́tò dẹ̀ dédé máa bọ̀ bígbà tí ẹ̀mí bígbà tí olú ní tí ẹ̀ lè sọ pé mo ṣe sọ, kó máa bá speed bọ̀ búrúrú, kó dẹ̀ dábọ̀ níbi tó dúró sí, kó dẹ̀ lọ, kó dẹ̀ mórí yẹn, kó dẹ̀ fi la ẹlẹ̀ gbà, kórí yẹn dẹ̀ là bígbà tó bá sáyàn ní àdá, gbogbo ojú, imú, kí ẹ̀jẹ̀ dẹ̀ máa tọ́. Ọlọ́run ló ra padà, so Ọlọ́run rẹ kọ́ ló mú un. Má dunnú pé Ọlọ́run pa àwọn ọ̀tá rẹ lẹ́nu mọ́. Tó bá rò wípé n tó ṣe o fẹ́ fi shut up mi, mi ò lè shut up. Tó bá gbìyànjú pé ìkà tó ṣe o fẹ́ fi shut up mi, mi ò lè shut up. Ohun tí iṣẹ́ tí mo fi sọ wípé ọ̀tọ̀ lẹni tá a fi rán, ọ̀tọ̀ lẹni tó ń wá àwòkọ́ṣe. Èmi ò wá àwòkọ́ṣe, iṣẹ́ tá a fi rán mi ni. Mo sọ fún ọ ní àìmọye ìgbà, mo ní kẹ́ ẹ lọ wádìí ẹ̀ wò, iṣẹ́ tí a fi rán tẹ́ni ni tẹ́ni ń jẹ́. Èmi ò ṣiṣẹ́ oníṣẹ́. Tí n bá ṣiṣẹ́ oníṣẹ́, màá ti rí àwọn àbámọ̀ láìmọye ìgbà, ṣùgbọ́n mi ò rábàámọ̀, mo tún rí ìgbéga ni. Ṣùgbọ́n ẹ̀yìn kan wálẹ̀ wà ní òkùnkùn kan, ẹ̀ ń tafà. Ibi tẹ́ ẹ ti ń bẹ̀rẹ̀, ẹ kọ́kọ́ ń ṣe ìwà burúkú. Ẹ mú péèjì mi kínní, ẹ gbé lọ. Ẹ mú péèjì kejì, lẹ́ẹ̀kan náà wọ́n flag ẹ̀ down. Facebook ń sọ fún mi pé Facebook mi ti wọ̀ flag, they was flagged. Wọ́n ní pé kí n sẹ̀ máa lọ tẹ kinní kan. Mo tún lọ open mi, ẹ tún wí pé ó tún ti open page mi. Mo jáde lọ níjọ́ yẹn fúnra mi ni, fúnra mi mo jáde lọ. Ṣé mo ẹ̀sẹ̀ ń jáde ni? Ṣé mo ẹ̀sẹ̀ ń bọ́ síta ni tí màá tún ṣeré láàrin èrò? Kí ló kàn mí pẹ̀lú pé èèyàn kan ń lépa mi? Because mi ò robi sẹ́nikẹ́ni.
But nínú gbogbo tá a bá ń ṣe láyé, kásá tó bá mọ ọwọ́ nínú ẹ̀, tó bá sì rí pé wọ́n náà wà ń bẹ̀, wàá better kó o jáwọ́, torí Nàìjíríà tó wà yẹn, Nàìjíríà tó ń wò yẹn, kò ní àǹfààní kankan fún ẹ. Kò sí àǹfààní kankan tó fẹ́ gẹ̀ ní Nàìjíríà. Kí láǹfààní Nàìjíríà tó wà? Wọn fún yín níná, wọn fún yín ní nǹkan kan, ẹ ní education ọ̀fẹ́, ẹ ní nǹkan kan. Hospital yín, tí nǹkan bá ṣe yín, tí anything bá ṣẹlẹ̀ sí ẹ, bó o bá dé hospital gan, wọ́n á kó oògùn fún ọ pé kó o lọ ra oògùn ni. Ní hospital, tí nǹkan kan bá ṣe àwọn ìjọba yín, tí nǹkan bá ṣe àwọn tí ẹ̀ ń pè lólórí yín lénìí, tí ẹ̀yin gbọ́kàn yín lé, tí anything bá ṣe wọ́n gbà, wọ́n á lọ sí hospital ni. Ọmọ hospital tí wọ́n lọ, wọ́n á tẹ private jet ni wọ́n gbé, private jet yẹn ni wọ́n máa gbé lọ. Mr. Ọláyọmí Koiki, good morning, sir. Ẹ ṣé gan, God bless you. Ẹ ṣé, ẹ kú àbẹ̀wò, yóò dà fún yín tí ó pọ̀, ọ̀rọ̀ yín ó dayọ̀. Ayọ̀délé Oòduà, ẹ ṣé gan. Ọdún ayọ̀ kúkú láṣẹ, àní sọdún nínú ìbànújẹ́. Bẹ́ẹ̀ ni, ọ̀tá fẹ́ ká ṣe nínú ìbànújẹ́ ni, ṣùgbọ́n àwò ní ṣe nínú ìbànújẹ́. Ọdọọdún náà máa ń fẹ́ ta ọfà wọn, ṣùgbọ́n Ọlọ́run, iṣẹ́ tọ́lọ́run ní kí n jẹ́, wọn fẹ́ ń jẹ́, ṣùgbọ́n èmi ò jẹ́ bẹ́ẹ̀ tí ẹ̀ pa gba ẹ̀mí mi. Mo fi ara ẹ̀mí mi sílẹ̀ láti jà fún orílẹ̀-èdè mi. Bẹ́ẹ̀ ni, n tó bá wá wù yín ni kẹ́ ẹ ṣe sí. Bẹ́ẹ̀ ni, torí ìyà tí àwọn òbí tèmi jẹ tí wọ́n fi kú, tí ìyà tí bàbá àti ìyá tèmi jẹ tí wọ́n fi kú, mo ní mi ò fẹ́ káwọn ọmọ tèmi tó ń bọ̀ lẹ́yìn jẹ ìyà tí ọkọ tèmi sìn yín ní títí tẹ́ ẹ fi gba ẹ̀mí ẹ̀ sínú igbó Boko Haram. Bẹ́ẹ̀ ni, ó sìn yín títí títí, ó sìn ìjọba yẹn títí títí tí ó sìn yín, ó sìn yín. Kí ni ò fi sìn yín? Ó sìn yín 21 years in service. Ẹ kàn pa bí ìgbà tán bá pẹran, torí pé ó ń dictate ibi tó wà, ibi tó wà tó yẹ pé òun ló ṣe, ó ń ṣe bẹ́ẹ̀ ṣe pa Tọ́pẹ́ náà nìyẹn. Ìyẹn Tọ́pẹ́ Arótilé. Mo wò wípé kí ni téèyàn fẹ́ dà lára. Ok, iṣẹ́ tí mò ń ṣe, mo lọ sí school ẹ̀, political science ni mo parí ní school, political science study. Ok, kí ni mo fẹ́ fi ṣiṣẹ́? Ṣé mi ò tiẹ̀ ní fi ṣe nǹkan kan? Ṣé màá kàn gbé certificate jù sílé ni? Ok, jẹ́ kí n tiẹ̀ máa fẹnu mi sọ. Spirit yẹn ti wà lára mi láti defend àwọn èèyàn mi. Mo lè jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, mi kì í fẹ́ kán yànyàn jẹ. Ẹ̀yin tí yẹn máa try láti máa ṣe bí ń bẹ̀ yẹn, ibi tẹ́ ẹ̀ ti ń ṣe bí yẹn, múra sí i, kò káyé. Ilé ayé tẹ̀yìn wà ní pé kẹ́ máa ṣe bí. Tí wọ́n bá ṣe bí láyé, ibi tí wọ́n bá ṣe yóò ká ọ. Ìka kò ní kà, rere á dẹ̀ bẹ́ẹ̀ ni rere. Inú ẹ̀ ń dùn pọ́ lọ́rùn mu. Mo sọ fún ẹ pé má rẹ́rìn ẹ o. Wọ́n ní òjò ń rọ̀, òrí ń rẹ́rìn, òjò ń payọ̀ nísìnyí ẹ, òrí wá ń rẹ́rìn. So tí mọ̀ wípé ìgbà tí òòrùn bá ràn, ó máa padà yọ òun náà lọ ni. Má rẹ́rìn sí aburú ẹnikẹ́ni, má rẹ́rìn sí ìjàmbá ẹnikẹ́ni. Tó bá rẹ́nikẹ́ni tó wà nínú nǹkan kan, má rẹ́rìn sí, torí ìlú tá à ń jọ ń jà fún yìí, ìlú tí ìwọ gangan rò pé ìwọ gangan wà yìí, ìlú yìí ò láǹfààní kankan fún ẹ. Kí tó bá jẹ́ pé ìlú yẹn da, ǹjẹ́ àwọn èèyàn yín máa máa sá lọ sí òkè òkun? Tí ìlú yẹn bá da, ǹjẹ́ àwọn èèyàn yín máa máa sọ pé àwọn ń travel? Púpọ̀ nínú àwọn èèyàn lélẹ̀ tẹ́ bá lẹ́ fẹ́ fún wọn lóyìn míì máa ní, "Ẹ wò ó sister, ẹ wò ó, ẹ jẹ́ kí n tiẹ̀ wá lo, ẹ jẹ́ n tiẹ̀ mọ́ wá wá bẹ́ẹ̀, kí n mọ́ tiẹ̀ ṣiṣẹ́, kí n sábà pé mo sáà ń wá bẹ̀ yẹn, ẹ jẹ́ kí n kúrò Nàìjíríà." Àwọn màmá wa nínú abúlé, ojú wọn rí gbà tí màmá bá wọ 60 years, 70 years, táwọn ìyá yìí ò ní benefit kankan, wọn ò ní nǹkan kan. Àwọn tó tún láwọn fi ara ṣiṣẹ́ bí àwọn àgbàlagbà, ìyẹn àwọn màmá tí wọ́n ti wọ 70, tí wọ́n ti tó yẹ pé wọ́n ti jẹ tíṣà rí, tó yẹ kí wọ́n gba owó fẹ̀yìntì, àwọn kan náà máa kó owó fẹ̀yìntì wọn sínú àpò, wọn á máa fi fẹ́ lá. Títì tó bá yẹ kí wọ́n dà ládùúgbò, wọn ò ní dà, kòtò ọ̀run ni. Bó o ló ra mọ́tò, gbé mọ́tò wá sí ilé ẹ, o ò lè rí mọ́tò ra. Yóò dáa fún yín, olórí Adé, olórí Adébímpé dàda, yóò yẹ yín. Bẹ́ẹ̀ ni, kí lẹ̀yin wá fẹ́ sọ ní pẹ̀lú iṣẹ́ ibi tí wọ́n ń ṣe àti ìkà tí àwọn ń ṣe? Tí wọ́n rò wípé ó dùn máwọn kan nínú ni? Tí n bá sọ fún ẹ pé mo ní àwọn ìyá kan, mo ní wọn ní Amẹ́ríkà, mo ní wọn ní London, mo ní wọn ní Canada, bẹ́ẹ̀ ni mo ní wọn ní Germany, mo ní wọn ní Dublin, bẹ́ẹ̀ ni mo ní wọn káàkiri àgbáyé tí mi ò lè ka orúkọ wọn. Àwọn màmá ẹ̀ máa ń sunkún wípé tẹ́ni àwọn like iṣẹ́ tó ń ṣe. Màmá àwọn míì máa láwọn ti lo 35 years, ìmíì máa lóun ti lo 40 years. Eléyìí tó lò kéré jù nínú àwọn màmá tí mò ń sọ ló lóun ti lo 40, lóun ti lo 30 years, lóun ti lo 30 years níbi tó ń wà. Àwọn màmá yìí láwọn ò lè wálé.
Wọ́n ní kí mo ní kí ló dé tẹ̀ lè lọ sílé, lọ ṣe business, torí tẹ́ bá ṣì wà mẹ́ẹ̀ máa máa ṣiṣẹ́ ni. Ẹ dẹ̀ mọ̀ wípé ara tá à ń sọ yìí, ara ò kì í ṣòkúta, especially obìnrin. Ó lójú iṣẹ́ tí obìnrin lè máa ṣe lọ títí láéláé. Iṣẹ́ tó bá ti ń jọ mọ́ irú iṣẹ́ yìí, iṣẹ́ kan náà dẹ̀ ní gbogbo ẹ̀. Bẹ́yìn ò bá mọ̀, iṣẹ́ kan ní gbogbo ẹ̀. Iṣẹ́ kan ní gbogbo àwa obìnrin pápátá ń ṣe. Ibo ni káwọn ti bẹ̀rẹ̀? Nígbà táwọn bá délé tí ò sí iná, táwọn bá tẹ̀ ní káwọn ṣí ṣọ́ọ̀bù, káwọn máa ta provision, iná làwọn ó lò. Báwọn bá sí shopping complex, iná làwọn máa lò sínú ṣọ́ọ̀ṣì. Àwọn ò ní get fridge ni, àbáwọn máa tan generator títí tí ilẹ̀ fi máa mọ́? Ìdí nìyẹn táwọn fi wò wípé ẹ jẹ́ káwọn ṣe. Ṣùgbọ́n tí a bá gba orílẹ̀-èdè wa yìí, àwọn ìjọba wa tá a pariwo sí wọn ready láti change. Àwọn kan ń pariwo restructuring. Ẹjọ́, ṣé restructuring yẹn ni restructure yẹn tí wọ́n ti ń pariwo láti ọdún yìí wá? Ẹjọ́, kí ni tó ṣe? Wọ́n ń pariwo revolution jọ ti rev yín àtọ́n ti solution yẹn ti ṣe solution sí nǹkan tẹ́ ń sọ. Àwọn èèyàn tá à ń sọ yìí, wọ́n ní nǹkan kan láti ṣe fún wa. Tí àwọn kan ń jà fún bàbá Jagaban pé Jagaban ni kó wọlé, ìyẹn Tinubu ni. Tí Tinubu bá ṣe ń tó tọ́, kí ni tó wà nínú pé kó mọ̀ wọlé? Ìdí tí mo fi máa ń ranjú mọ́ bàbá yẹn ni wípé, wá bàbá, nígbà tí àwọn ọmọ kú ní Lẹ́kí, as bàbá àgbàlagbà tó tún pèrè ní Yorùbá leader ilẹ̀ wa, leader tó rí ẹ ní ìwọ tó jẹ́ pé a mọ̀ pé bàbá yẹn kájú ẹ̀ nínú olóṣèlú, nínú àwọn Yorùbá, ó ti go deeper, ó ti lọ gan nínú àwọn olóṣèlú yẹn. Bàbá yẹn ti jìnnà, ó mọ̀ nípa òṣèlú, ó mọ gbogbo strategies tí wọ́n lè lò láti mọ bọ́n ṣe ń gbé àpótí ìdìbò, ó mọ̀ nípa àwọn ọba, ó ti wà ní gbogbo wọn. Ìwọ ni bàbá àṣàlẹ̀ wọn. Kò dìgbà téèyàn bá di president, ìwọ gangan ni leader wọn. Kò dìgbà téèyàn bá di president kéèyàn tó sọ pé bóyá òun lè ṣe nǹkan kan. Àìmọye nǹkan tẹ́ ẹ ti gbé ṣe, ẹ ti dàgbà, ẹ ti ń lọ lé ogbó. Sẹ́yìn rò wípé tí ẹ bá rí pé ẹ ṣì ń lo ògo àwọn ọmọ kéékèèké láti sọ wípé kẹ́ ẹ lè fi dìde láyé, ẹ ń lo ògo àwọn kéékèèké pé kẹ́ ẹ fi máa lo àjídèwé, tẹ́ ẹ bá wọ 90 years, ẹ sì máa rí bí young boy ni. Àfífìlà périn ọjọ́ kan ló níyì mọ́, má sì fi oko mi dáàlà, ọjọ́ kan ló mọ́. Tí wọ́n bá wò pé o fẹ́ ṣe bí o fẹ́ máa ṣe bí lọ, tó bá dijọ́ kan, ẹ̀san òkèlè sàn, ọmọ yín ló máa ń forí gbé. Ó wá lè jẹ́ ní tó máa dùn yín jù láyé. Ohun tí Ọlọ́run mọ̀ pé o nífẹ̀ẹ́ sí jù láyé lọ́lọ́run máa gbà sọnù lọ́wọ́ ẹ̀. Ohun tí o nífẹ̀ẹ́ sí, ohun tó like jù láyé ni Ọlọ́run máa gbà sígbó lọ́wọ́ ẹ̀. Wàá wá máa wò pé, ah, gbogbo tí mo ti torí ẹ̀ kó jọ, ẹni tí mo ti torí ẹ̀ ń ṣe wàhálà, ọmọ tí mo ti torí ẹ̀ ń sáré kiri, ìyàwó tí mo ti torí ẹ̀ ń sáká, ẹbí tí mo ti torí wọ́n ń jìyà, màmá tí mo ti torí ẹ̀ ń ṣe gbá, ọkọ tí mo ti torí ẹ̀ ń ṣe kinní kan, ń ló mà ti parẹ́ lọ́sàn-án kan òru kan yìí. Àwọn náà mà ti sọnù lẹ́sàn-án kan òru kan yìí. Wàá wá máa gé kàbámọ̀ jẹ́ wípé, ah, kí n bá mọ̀ kí n má ṣe kà láyé, n bá mọ̀ kí n má ṣebi láyé. Mò ń gbèjà oníjàjà, ẹni tí ó ṣẹ̀mí, ẹni tí ó rò ẹ́, ó kàn déédéé ń bínú sí ṣẹ̀dá tí ó sì ẹ́. Ṣé ṣẹ̀dá yẹn tó fẹ́ bínú ní ìsìn ọdún 20 tí mi bá fún yín ní message yìí, time ọjọ́ ti ń lọ, because a máa bọ́ sí new year very soon. 28, today is 28, but spirit mi ní kí n fún yín ní message yẹn ni mo ṣe sáré wá. Ẹ má ṣe bímọ nílé ayé. Tí wọ́n bá láa fẹ́ gba ilẹ̀ wa tó jẹ́ ti ilẹ̀ Yorùbá fún àǹfààní èmi àti ẹni wà ní àǹfààní pánítọ́ gbé dání tí ò wúlò, tí ò ṣe nǹkan kan. Tó o bá mú pálí yẹn gan déwájú ẹ̀yàn, tó bá mọ̀ pé Nàìjíríà ni ẹ́, wọ́n á yín mú sí ẹni. Kí láǹfààní Nàìjíríà? Kí ni tíṣà ọmọ àwọn ọmọ UAE, àwọn ti Dubai? Ìwé wo ni Dubai kà tí Dubai wá sí Nàìjíríà tó fi ń gbowó iyebíye, tó fi ń ṣiṣẹ́ tó nítumọ̀? Ìwọ dẹ̀ ń lọ sílùú tiwọn, wọn fún ẹ níṣẹ́ tó dáa, wọn fún ẹ níṣẹ́ tó dáa. Kódà ibi tẹ́ ẹ bá ń gbé gan, wọ́n á rọ̀ yín sínú yàrá kan ni, ẹ̀yin bíi mẹ́wàá, méje nínú yàrá kan, ẹ máa máa sanwó ribiri ńbẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ pé contract, iṣẹ́ dé tòrutòru ni. Bọ̀ táwọn bá wá sílùú tiẹ̀, ìjọba ti yín fún wọn níṣẹ́. Kódà kó mọ̀ jẹ́ ìjọba, kó jẹ́ bí irú èmi àti ẹ̀, wàá fẹ́ fún wọn lówó pé foreigner ni wọ́n, ǹjẹ́ wọ́n ń sanwó owó yẹn fún wọn? Mọ́sírí tó ń jẹ́ Egyptian lásán tí wọ́n ti ẹ̀ka nǹkan kan, wọ́n ká kú èbó tí wọ́n nìkan náà gbọ́ èyí tí wọ́n bá sọ wọn ò ní mọ̀, wàá sẹ̀ máa sọ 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 kó tó lè yé wọn ni.
Wọ́n á sẹ̀ máa sọ èbó yẹn, sọ èbó yẹn kó tó lè yé wọn ni. Àwọn dẹ̀ máa wá sílùú ẹ̀, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ tó dáa, wọ́n ń gba salary. Ìwọ ń lọ sílùú tiwọn, wọ́n ń fún ẹ lówó tí ò tọ́, wọ́n á tún fi ẹ̀gbin tí ò dáa lù ẹ́, wọ́n á tún fi gbá gún ẹ lórí. O ò tí ì rí màdàmú tó máa da tíì, tó máa ní kó lọ bomi wá, tó máa da tíì sí ẹ lára rí. O ò tí ì rí àwọn ọmọ ọ̀gá tó máa nà ẹ́ ní ìgbátí, ìmí máa lẹ bàtà mú ẹ. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn ọmọ tán wà ní Saudi Arabia. Even ẹ̀yin tẹ́ ẹ lẹ̀ wà ní Amẹ́ríkà, iṣẹ́ kí lẹ̀ ń ṣe níbẹ̀? Àìmọye ẹ̀gbin tẹ́yìn náà máa wò pé jẹ́ máa fara dà á. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń ṣiṣẹ́, bí kan pariwo mọ́ yín ní ọ̀nà tí ò yẹ tí kan ti pariwo mọ́ yín, wọ́n lè jágbe mọ́ yín ní ọ̀nà tí ò yẹ kan ti jágbe mọ́ yín. Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ sọ? Ẹ sáà ń faradà ni. Nígbà tí ìwọ tó graduate, tó lọ fún service, tó ṣe corper, tó wá lọ sí ìlú Amẹ́ríkà, tó lọ sí London, tó jẹ́ pé púpọ̀ nínú yín, iṣẹ́ ọmọ ọ̀dọ́ ni. Ọmọ ọ̀dọ́ yín kàn wá grade ni, kò sí yàtọ̀ nínú ọmọ ọ̀dọ́ Áfíríkà àti ọmọ ọ̀dọ́ yín tẹ̀ wá mẹ́sẹ̀ bọ́. Ọmọ ọ̀dọ́ náà lọmọ ọ̀dọ́ ń jẹ́. Ẹlòmíì àtúnú nínú ṣe nínú yín, ẹlòmíì ṣe na ní ọmọ tó ń tọ́jú ọmọ. Bẹ́ẹ̀ nínú Áfíríkà náà, àwọn tó ń tọ́jú ọmọ, ẹlòmíì á ní kinní kan ṣe bí wò sí láfíríkà, ṣe bá Amẹ́ríkà nìwọ́ wà bí London. Iṣẹ́ kan náà ni, àpọ́nlé ibẹ̀ kan yàtọ̀ síra wọn ni. Àpọ́nlé tó dẹ̀ wà ń bẹ̀ náà ni pé wọ́n á sanwó tó nítumọ̀ fún yín ju àwọn tó wà láfíríkà lọ. Bẹ́ẹ̀ ni. So ní ìdí èyí, kí wá láǹfààní yẹn tí wọn náà ò lè ṣiṣẹ́ nínú ọ́fíìsì, o ò lè ṣiṣẹ́ ní báǹkì, wọn lè fi yín sílé owó tó rán mọ̀ pé wáyáwáyà ni yín, ẹ̀yin ọmọ Nàìjíríà, wáyáwáyà ee. Wọ́n mọ̀ pé mọ̀ wáyé owó olówó jáde ní irú èyí tí Hushpuppi ṣe, because wọ́n ti mọ̀ pé àwọn olórí yín gangan 419 ni wọ́n, 4120. Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò wá yẹ ká ronú pé kí làwọn bàbá yìí ń ṣe fún wa? Orílẹ̀-èdè wa gangan já lè ríṣẹ́? Kí láǹfààní pé mo kàwé, mo kàwé títí títí, mo wá parí ní iléèwé? Bí mo ṣe parí tán ní iléèwé, mi ò tún fi ṣiṣẹ́. Àwọn òbí mi ò ń jìyà títí títí tí wọ́n fi parí, tí wọ́n fi tọ́ mi níléèwé. Ẹlòmíì ò lo kópa kókó bírísọ pé wípé kóun lè parí iléèwé ẹ̀. Nígbà tó bá dẹ̀ parí ẹ̀ tán kọ́, kò ní ṣiṣẹ́ ẹ̀. Ńlá fi ń pariwo, tá a bá ń kígbe, tá à ń create oríṣiríṣi awareness ní ọ̀nà kọ̀nà. Tó bá jẹ́ pé ó bá yín níbi tí ò yẹ kó ti bá yín, ẹ̀yin bàbá yẹn, à ń sọ fún yín pé kẹ́ ẹ tún bẹ̀ ṣe ni, kì í ṣe pà ń bá yín jà. Tẹ́ bá jẹ́ bàbá wa, máa bá yín wí tẹ́ bá hùwà tí ò tọ́. Tí a bá ń bá àwọn ọba wí, tí wọ́n rò pé torí pé wọ́n fẹ́ máa gbèjà àwọn ọba, wọ́n fẹ́ máa lọ attack àwọn ẹni tí ó ṣẹ̀, àwọn tí ò rọ̀, torí ọba tó ń gbìjà yóò jìyà tiẹ̀ lọ́tọ̀ o, pé òun ṣèkà faraàlú. Ṣùgbọ́n wọ́n tí wọ́n ń lọ attack èèyàn, tẹ́ ń lọ ṣèkà fún àwọn èèyàn, ṣe ìjàmbá fún àwọn èèyàn, ìwọ ni yẹ́ máa pa jù, torí ó ru ẹrù ẹlẹ́rù sórí, ó fa tiẹ̀ dání. Ẹrù ti tiẹ̀ tó yẹ kó o fà, tó yẹ kó o ṣe, o ò fà á, ṣùgbọ́n o mẹ́rù ẹlẹ́rù, ó wá gbé lérí báyìí. O ò ronú àwọn ọmọ tiẹ̀ tó ń bọ̀ lẹ́yìn. Ọba ti bá tiẹ̀ débì kan, ìjòyè ti bá tiẹ̀ débì kan, àwọn olóṣèlú yẹn ti bá tiwọn débì kan, wọ́n ti nílé, wọ́n ti nílẹ̀, wọ́n ti lóhunkóhun. Jọ, kí ni wọ́n ní? Àbí àwọn agbèrò tí wọ́n ní wọ́n fẹ́ máa gbèjà, ìyẹn bí àwọn MC, ó fẹ́ máa gbèjà MC Olúọmọ. MC Olúọmọ kọ́lé, tó bá léèyàn kọ́lé láyé, ó ti bá wọn kọ́lé. Tó bá ń ralẹ̀, ó bá wọn ralẹ̀. Ó ní ìyàwó, bẹ́ẹ̀ ni ó ní òtẹ́ẹ̀lì jọ̀rànmùjọ̀rànmù. Kò kàwé o. Àwọn ọmọ tiẹ̀ tún ní ó lọ sílùú òyìnbó. Ibo ni ò tí wàá lọ nílùú òyìnbó? Ó ti lọ sí everywhere, àìmọye ìlú tó ti lọ káàkiri. Ìjọsìn ìwọ ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn? Tó bá tẹ̀ wá lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, ò sí mẹ́ pé ìlú tí ìwọ ti tán fi wọ́ sí pé kí ìwọ lọ máa ṣe ìjàmbá fún àwọn ọmọ nìkejì tiẹ̀ nìwọ wà. Ẹ Ọlọ́run á wá gba ẹ̀san ẹni tí ó ṣẹ̀ tó ń sọ òótọ́ ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ fẹ́ máa lọ attack wọn, á wá gba ẹ̀san yẹn lára ẹ̀. Kò ní jẹ́ kí ọmọ tiẹ̀ dìde láyè. Tí wọ́n bá fún ẹ lówó pé kí wọ́n lọ máa attack ọmọ nìkejì ẹ lórí pé ó ń jà fún ẹ̀tọ́ rẹ, lórí àwọn tó ń jà fún ẹ, àwọn tó fi ẹ̀mí wọn lélẹ̀, só mọ̀ wípé iṣẹ́ ńlá là ń ṣe ni? Kí èèyàn tó lè gbé ojú ẹ̀ síta, kó tó lè máa sọ̀rọ̀, kó gbé ojú síta, kó máa sọ fún ẹ wípé, "Ah, mo fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn," iṣẹ́ ńlá ni ìjàǹgbara jẹ́. Kò sí ẹni tí ò mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tó lágbára ni, iṣẹ́ ayé dẹ̀ ni pẹ̀lú. Ìwọ tó ò bá lóògùn, tó ò lè gbàdúrà, tó ò dẹ̀ ní bàbá ń gbẹ́jọ́, wàá lè gbàdúrà bíi tèmi bí mo ṣe wà, torí mo fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé mi gan. Mo fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé mi. Mi ò gba oògùn dúdú rí lé ọwọ́ ẹnikẹ́ni pé ẹ fún mi ní oògùn dúdú kí n tọ́lá àbí sín gbẹ́rẹ́ sí ara.
Kàkà bẹ́ẹ̀, ọ̀tà mi lórí pẹpẹ mi, tí n bá ti lọ ọbẹ̀, tí mo tan tùràrí mi, tí mo kà àwọn psalm tí mo lè kà, tí mo pe gbogbo Michael, àwọn angel tí mo mọ̀ nínú Quran, nínú Bíbélì, àwọn angel tí ó ń bá ọjọ́ ṣiṣẹ́, tó ń bá àsìkò ṣiṣẹ́, torí ọ̀tọ̀ ní áńgẹ́lì tó ń bá ọjọ́, tó ń bá bírú Monday, Tuesday, ọ̀tọ̀ láńgẹ́lì yẹn, ọ̀tọ̀ láńgẹ́lì tó wá ń ṣiṣẹ́ fún wákàtí àti àkókò àti oṣù. Tí n bá pè wọ́n sọ̀kalẹ̀ sí àárín mi, ó máa dá mi lóhùn. Tí n bá bẹ̀rẹ̀, tí mo pe àwọn ẹgbẹ́ tèmi, àwọn ẹgbẹ́ ńlá, tí mo pè wọ́n sọ̀kalẹ̀ síwájú mi, wọ́n á gbèjà mi, torí ọmọ ẹgbẹ́ ńlá lèmi. Wọ́n á pè mí, wọ́n á gbọ́ mi. Ọlọ́sùn lèmi. Tí n bá ní ẹ bọ́ síbi, ẹ̀yin ìyá mi àsọ̀rọ̀ dayọ̀, awọ ẹdẹ kó o tó wẹ mọ́. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sí olóyè ayù, wọn lè fi mí sílẹ̀, torí kò sẹ́ni tó wọlé ọlọ́sùn rí tó sun ẹkún jáde. Tí ẹ̀yin bá wò ó níwò wípé ṣe bí ẹ kinní kan, bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì ni mí, ṣùgbọ́n mi ò ka ìṣẹ̀ṣe dànù pé kò sí tó ń jọmọ́ ògùn. Ògùn wà, ọ̀nà bẹ́ẹ̀ ṣe ń lò ló yàtọ̀. Tí mo bá pe gbogbo àwọn ogun ọ̀run sọ̀kalẹ̀, wọ́n á dá mi lóhùn, tó rọ́mọ òrukàn ni mí. Ọlọ́run dẹ̀ ní kò ní fi ẹ, ó ní kò òun ò ní fi ọmọ òrukàn sílẹ̀ láéláé. Ó dẹ̀ máa ń gbẹ́kún ọmọ òrukàn. Opó tún ni mí. So kí wá ní tó fi wá ń lépa mi, tó fi mí lẹ̀ kó jẹ́ kí n jíṣẹ́ tí Ọlọ́run rán mi? Má lépa ẹnikẹ́ni mọ́. Ẹ bẹ́ẹ̀ ni ẹ lè ṣiṣẹ́ lọ́dọ̀ tèmi, bọ̀tẹ́ ẹ fà wọn tó kù sílẹ̀. Ẹ jẹ́ kí àwọn ènìyàn, torí mo gbọ́ pọ́n lẹ́ẹ̀ ti mark gbogbo ojú wa. Wọ́n ní gbogbo wa lẹ ti mark wa, gbogbo apáta lẹ ti list tán máa wá bá wa níbikíbi tá a bá wà. Message tí mo gbọ́ nìyẹn. Wọ́n ní anywhere everybody bá wà, wọ́n máa trace ẹ̀ lọ síbẹ̀. Ẹ ti ṣèjàmbá yẹn ní Ìsẹ̀yìn, máa retí wípé à bẹ́ẹ̀ ṣe fi mọ́tò gba dànù yẹn, tẹ́ fi mọ́tò gba pé ó ti kú. Lóòótọ́ mo ti kú, ṣùgbọ́n Ọlọ́run jí mi, àpají ni. Ẹ̀ẹ́dẹ̀ fi ẹnikẹ́ni sílẹ̀, ẹnikẹ́ni tó bá ń sọ̀rọ̀. Ṣùgbọ́n nínú gbogbo iṣẹ́ tá a bá ń ṣe láwa, gbogbo àwa tá à ń jìjàǹgbara, ẹ jẹ́ kí inú yín mọ́ sí gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe pátápátá. Tínú ẹ bá mọ́, tí kì í ṣe pé òun wá popularity àbí kán lè fún ẹ ní nǹkan kan díẹ̀, tí wọ́n bá gbógun tiẹ̀, tán bá ṣe ibi fún ẹ, ọ̀run á kó ẹ yọ. Àwọn àwa máa expect ní ọjọ́ kejì pé kán máa túfọ̀ rẹ̀ pé ó fẹ́ kú. Ẹ expect pé kán túfọ̀ tẹ́ni pé tẹ́ni mà ti lọ o. Èmi tí mò ń jó ní on the 24 pé ó pé ọdún kan tọ́lọ́run yọ mí nínú ewu kan, ẹ tún wá wò pé kẹ́ ẹ tún wá gba ẹ̀mí ẹ̀ yẹn, torí pé ó jẹ́ 26 tí mo ló yẹ kí n jáde láyé. 26 yẹn ló yẹ kí n jáde láyé, ṣùgbọ́n Ọlọ́run ra ẹ̀mí mi padà ní 2019. Ẹ tún wá fẹ́ jẹ́ kó jẹ́ 26 yẹn náà lẹ fẹ́ ṣe ibi yẹn. Ibi yín ò lè ṣiṣẹ́, àsìkò mi ò tíì tó. Mo máa jíṣẹ́ mi wá lè sọ bóyá tí n bá parí iṣẹ́ tí Ọlọ́run rán mi, tí Ọlọ́run bá ló tó ọmọ n tó ṣe tó, kí láǹfààní ìlú tí màá máa pọ́n gẹ́gẹ́ yú olórí burúkú Nàìjíríà? Olórí burúkú wo nìyẹn? Nàìjíríà òfò, Nàìjíríà tí ò fẹ́ dáa fún wo nìyẹn? Nàìjíríà tí ò fẹ́ yẹ wo nìyẹn? Ìlú tí mi ò lè lọ kù, tí mi ò lè kù fìrí wọ̀, mi ò lè kù fìrí wọ̀ Nàìjíríà náà. Ẹ ti mark ojú wa, ẹ ti ń ṣe bí fún wa lókèrè, ẹ tún wá fẹ́ ṣe ẹ mọ̀ pé tó bá pẹ́ Nàìjíríà ni mo wà ní, èyí tẹ́ ẹ fi ṣèkà yẹn, tẹ́ ẹ fi ṣèkà tí àwọn tí ìṣe ọmọ ìlú gan fi sáré rọ̀gbà yí mi ká, tán gbé mi dìde, wọ́n sì tún rí mi pé mo tún ta kán, wọ́n tó ń wò pé alihamdulilayi, hey, pé ṣé ẹni tí ó ti kú sílẹ̀ lẹ̀ tí ẹ̀jẹ̀ ń dà gbogbo ara ẹ̀ nísìnyí, tí ò tiẹ̀ lè dìde kọ́ ló tún ti dìde, tó tún ti wọnú mọ́tò lọ, tó tún sáré lọ sí hospital fúnra rẹ̀ yìí? Ọlọ́run ni. Bí ìwọ bá ní ìwọ fẹ́ pa mí, ìyá orí ìyá tèmi ń tẹ̀lé mi kiri, ọmọ ẹgbẹ́ ńlá yóò tẹ̀lé tèmi kiri, wọ́n tẹ̀lé mi, wọ́n tẹ̀lé mi. Ó ti gbìyànjú láìmọye ọ̀nà, ẹ ti ta ọfà láìmọye ìgbà. Ẹ wá wo ohun tọ́lọ́run wá ṣe. Ẹ̀yin rò pé ẹ fẹ́ pa, ẹ má pa ènìyàn, torí ẹni tí wò bá lè pa, kí ni ojú tì ọ́ pé o lè para tó o lè pa ẹ̀mí? O wá rò wípé o ti gbàgbé pé torí pé ẹ̀yin ti ṣe awo ọ̀dájú, pé tí ẹ̀yin bá wà láyé tẹ́ ń ṣèkà, ẹ rò pé Ọlọ́run ò ní kà yín. Ó ní ilé ayé lóníkálukú ó ti gbẹ̀yìn ẹsẹ̀ yín lọ. Àwọn tí wọ́n ti ṣe ibi sẹ́yìn dà? Àwọn bàbá yẹn tí wọ́n ti ṣèkà sẹ́yìn dà? Ibo ni wọ́n já sí? Ẹ̀ẹ́dẹ̀ fi ti bàbá Awólọ́wọ̀ kẹ́ ẹ fi sàrí kọ́gbọ́n pé bàbá yẹn ṣe nǹkan tó dáa. Gbogbo àwọn oníkúlíkúlí ìjọ náà dà? Gbogbo bí wọ́n ṣe ní yín lára, ẹ̀sìn tún tẹ̀lé wọn ká náà pé PDP ní APC ní. Kì í ṣe pé a kórìíra wọn, wọn ò ṣe ń tá a fẹ́ ni adẹ̀ láàlẹ́ sin gbà mọ́. Ìwọ náà wo ọ̀rọ̀ wá dàbí ọ̀rọ̀ ẹni tó ń ṣe ẹrú.
Ó dàbí ẹ̀rọ ẹni tó wà nínú oko ẹrú tó ń ṣe ọmọ ọ̀dọ̀, tó wá tásìkò tó wò pé ó tásìkò tó yẹ kí n gba òmìnira, wọn ò fẹ́ fún un ní òmìnira. Ojoojúmọ́ ló fi ń jìyà, gbogbo ọ̀nà ni ó fi máa ja. Mo lémi ò fẹ́ ṣẹrú mọ́, àwọn òbí mi ti ṣẹrú, èmi ò dẹ̀ fẹ́ ṣẹrú lọ́wọ́ ìjọba mọ́. Ìjọba tí mò ń ṣẹrú lábẹ́ wọn ń kọ́lé mọ́ mi lára, wọ́n ń ralẹ̀ mọ́ mi lọ́wọ́, wọ́n ń lọ sílùú òyìnbó. Tán bá fẹ́ bímọ, wọn ò ní bímọ sí Nàìjíríà. Kódà àwọn political thug wọn, tán bá fẹ́ bímọ, wọn ò bímọ sí Nàìjíríà, wọn ò bímọ sílùú Nàìjíríà. Láwọn political thug lásán, thug lásán lásán, wọn ò bímọ sílùú Nàìjíríà. Bíyàwó wọn ò bá bímọ, kódà girlfriend wọn tí ò bá bímọ ò sílé, wọn ò ní bímọ sí Nàìjíríà. Wọn ò lọ bímọ sókè òkun, private jet ni wọn ò fi gbé wọn lọ. Ìwọ tó wá jẹ́ wípé o ò lówó private jet, o ò lówó aeroplane, ẹlòmíì ti bọ́ oyún kú níbi tó ti ń wówó káàkiri. Tí àwọn ìyàwó wọn bá tún wá bímọ sí Amẹ́ríkà, ọmọ wọn tún máa ní benefit tí wọ́n mọ̀ gbà. Báwọn girlfriend wọn bá bímọ sí hospital níyẹn l'Amẹ́ríkà, London, àwọn ọmọ wọn tó máa ní benefit tí wọ́n tún máa gbà. Gbogbo àwọn ọba yín, àwọn ọmọ wọn lọ fún asylum. Kí wàá níbi tí asylum Nàìjíríà wà? Ìlú wa ti change. Nàìjíríà yẹn ò kì í ṣèlú mọ́, ó ti di orílẹ̀-èdè ẹ̀ kí ni mo lè pè ná, mùjẹ̀mùjẹ̀. Ojoojúmọ́ ni wọ́n ń ta ẹ̀jẹ̀ àwọn ènìyàn sílẹ̀. Ojoojúmọ́ ni Nàìjíríà ń tẹ ẹ̀jẹ̀ sílẹ̀. Ojoojúmọ́ ni Nàìjíríà ń gba ẹ̀mí èèyàn. Kò sí ojúmọ́ kankan mọ̀ gbọ́ pé èèyàn kú. Jọ, kí wá láǹfààní ẹ̀rín tó ń bá wọn rín? Kí láǹfààní eré tó ń bẹ́kùn wọn ṣe? Nàìjíríà ò fẹ́ pòpòrò dénú, wọn ò fẹ́ kẹ́ni tó níláárí kó níláárí. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni mo fi sọ fún ìwọ tó jẹ́ wípé o jẹ́ ìwọ gangan tó o jẹ́ tiwantiwa, tá a jọ wà bákan kan náà, tẹ́ ẹ̀ tún ṣe bí fúnra yín, ara yín náà ẹ̀ tún mọ̀ fi ara yín so oògùn owó. Tẹ́ ẹ bá fẹ́ jálẹ̀kùn, tẹ́ ẹ fẹ́ já ṣọ́ọ̀bù, ẹ ní lè lọ gba ilé àwọn tí wọ́n ní owó lọ́wọ́ lọ. Àárín ara yín lẹ́tù tí mọ̀ jalè. Bẹ́ẹ̀ ṣe ń já ṣọ́ọ̀bù ara yín, lẹ́mọ̀ kidnap ara yín fi gba ransom, lẹ́mọ̀ kidnap ara yín fi gba ransom. Tó yẹ kẹ́ ẹ lọ sílé àwọn tó lówó, àwọn government, àwọn governor, àwọn commissioner, kẹ́ ẹ lọ kidnap àwọn ọmọ wọn, kẹ́ ẹ fi gba ransom. Ẹ níṣe yẹn, àwọn ara yín tẹ́ ẹ jọ lówó lọ́wọ́ lẹ́tù mọ̀ kidnap wọn, ẹ tún mọ̀ dájú láàrin ara yín. Ohun tí ariwo táwa ń pa fún yín leléyìí: tá a bá gba orílẹ̀-èdè wa tó ń ṣe ti Yorùbá, òfin á wà. Mọ́tò ò ní gbáyàn lórí títì kó má dúró, kán má mú wọn ò ní mú kíni ọ́ kidnap, ọ́ jiyàn gbé. Gbogbo street light, gbogbo street light yẹn ní kámẹ́rà máa wà ń bẹ̀. Ṣé kámẹ́rà ò gbé àwọn eléyìí ni? But mọ́tò tí wọ́n lò kò ní nọ́mbà, wọ́n ti yọ nọ́mbà ẹ̀ kúrò, wọ́n ti yọ nọ́mbà kúrò. Báwo náà ṣe fẹ́ trace wọn? Báwo náà ṣe fẹ́ trace wọn? Ṣùgbọ́n ní Nàìjíríà, kó o lo nọ́mbà tó ní nọ́mbà àbí kó o lò yìí, torí gbogbo àdúgbò kọ̀ọ̀kan ló máa ní street. Tó bá jẹ́ pé street light wà ńbẹ̀, street light máa bá gbogbo bẹ̀ wọlé, kámẹ́rà dẹ̀ máa wà ńbẹ̀. Kò dẹ̀ kí ṣe kámẹ́rà tó jẹ́ pé wàá fọwọ́ yọ, eléyìí tó máa ga nítorí pé tó bá gbé àgàsọ̀tì, wọ́n á ti rí ẹ. Tó dẹ̀ jẹ́ pọ́tọ̀ làwọn tó máa máa ṣiṣẹ́ nídìí kámẹ́rà yẹn everyday, tó jẹ́ pọ́tọ̀ làwọn tó máa ṣe tàárọ̀, ọ̀tọ̀ ń tọ̀sán. Ẹ̀ẹ́dẹ̀ ní jẹ́yọ kọ̀ọ̀kan, méjì méjì ẹ̀ mọ̀ jẹ́, so that iṣẹ́ á lè wà fẹ́yìn youth. Èèyàn bíi mẹ́ta mẹ́rin ló máa wà ńbẹ̀, torí pé títọ̀ bá ń gbọ̀n wọ, òun máa dìde lọ́tọ̀, ẹlòmíà máa wò lọ. Kò ní sí pé bóyá èèyàn kan ló máa wà ń di kámẹ́rà. Kò dẹ̀ ní sí ní tá à ń pè ní bribe, torí wọ́n á fún ẹ ní salary tó dáa. Tó o bá kidnap èèyàn, tó o lọ dump ẹ̀, tó o pátán, tó o dump ẹ̀, kámẹ́rà máa gbé ẹ. Kò dẹ̀ sí pé ọmọ ọmọ governor ni, ẹ jẹ́ ká fi ọwọ́ létò, ẹ jẹ́ ká fẹ́ lòmíì rọ́pò. Kò sí ní tó jọ. Wàá jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, ìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wàá jẹ́, wàá jẹ́ ìyà ẹ̀ṣẹ̀ yẹn. Gàrà tó sùn ọ́ ni, torí ẹlẹ́ṣẹ̀ kan láyè kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Àìmọye ẹni tó yẹ pé ó máa pààyàn, tó yẹ pé wọ́n máa lọ yọ ẹsẹ̀ rẹ̀ níbi tí ò yẹ kí wọ́n ti yọ. Ọ̀tọ̀ lẹni tó máa dáràn, ọ̀tọ̀ lẹni tí wọ́n máa lọ mú kiri.
Ìdí tí mo fi ń sọ fún ẹ nìyẹn pé ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ilẹ̀ ń yọ̀. Tá a bá sọ fún yín pé à ń pariwo fún yín, ìyẹn omi ìpa kórìíra wọn, àkórìíra wọn, wọn kì í gbọ́ràn. Àwọn bàbá yẹn lágídí, ìmọ̀tara ẹni nìkan bá wọn jà. Wọ́n jó ní ìmọ̀tara ẹni nìkan. Wọ́n jẹ́ ìkà, wọ́n tún dájú ẹ jọ kí wàá láǹfààní ìjà tó ń gbèjà wọn. O ò dẹ̀ ṣe jẹ́jẹ́. Anyways, original message mi tí mo mú wá, torí mo ò fẹ́ pẹ́, message gangan tí mo mú wá ni pé ní 2021 tó ń bọ̀ yìí, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ní ẹnikẹ́ni ní ilé, màá sọ fún yín pé kí ẹ sọ fún wọn pé kí wọ́n má gba oúnjẹ ní ọwọ́ ẹnikẹ́ni. Amúmi rí ìran wípé ògo máa sọnù tó pọ̀. Kì í ṣe pé kí wọ́n kú o, wọ́n á gba ògo tó kù níwọ̀nba tó kù táwọn olóṣèlú ti lò kù lára yín, wọ́n á gbà á láti bí oúnjẹ, láti bí oúnjẹ jíjẹ. Ẹ má gba oúnjẹ jíjẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹnikẹ́ni tó bá gbé oúnjẹ wá sí àdúgbò yín pé òun fẹ́ fún yín lóúnjẹ, ẹ jẹ́ kó gbé oúnjẹ tútù wá. Tó bá lóun ti pa ẹran, òun ti dín ẹja, ẹ má gbà á. Ẹ jẹ́ kó dín, ẹ jẹ́ kí ẹran yẹn kó mú wá ní àgbò kẹ́ ẹ pa fúnra yín. Ẹ jẹ́ kó pa fúnra yín kẹ́ ẹ pa. Pé wọ́n ti se oúnjẹ, wọ́n wá gbé wá ka yín mọ́ ilé, wọ́n ti wá ka yín mọ́ ìlú, wọ́n wá láwọn ń gbóúnjẹ láti Èkó lọ sí Ìbàdàn, wọ́n ń gbóúnjẹ láti Ìbàdàn lọ sóṣogbo, láti Àkúrẹ́. Sẹ́yìn mọ́ tán fi pilẹ̀ oúnjẹ, ó léwu yéye. Ẹ má gba oúnjẹ jẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún gbogbo wọn pátá nílùú yẹn, nílùú Nàìjíríà yẹn. Àwọn ìkà, wọ́n fẹ́ sọ ògo ológo nù, wọ́n fẹ́ gba ògo ológo, wọ́n fẹ́ gba kádàrá oníkádàrá. Ẹ má gba oúnjẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ má jẹ oúnjẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹnikẹ́ni tó bá fún yín lóúnjẹ, ẹ ní ẹ jẹ. Tó bá wá jẹ́ pé ẹ lè ṣe, ẹ gbà kẹ́ ẹ dà fún ẹran, ẹ dà fún ẹran, kán lọ máa lo ògo ewúrẹ́, kán máa lo ògo àgùntàn, kán máa lo ògo ajá. Má jẹ́ nítorí pé bí ń pa ọ́. Má sì torí pé bí ń pa ọ́, ò lóúnjẹ ńlé. Má sì torí pé bí ń pa ọ́ kó o dẹ̀ sọ ògo rẹ nù láéláé, torí ọdọọdún ni wọ́n máa máa ń rì ní oògùn wọn. Ọdọọdún tí ọdún tó lọ ó nìyẹn. Má gbìyànjú láti sọ wípé o fẹ́ gba oúnjẹ jẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Má gbìyànjú láti jẹ nǹkan kan. Message tí mo mú wá fún yín nìyẹn. Ẹ má jẹ oúnjẹ lọ́wọ́ ẹnikẹ́ni, ẹ jọ̀ọ́. Gbogbo ẹni tó bá fún yín ní oúnjẹ, tó bá fún yín ní oúnjẹ kó ń jẹ, ẹ jẹ́ kó yé wọn pé ẹ jẹ. Ẹni tó bá wọ̀ pé òun fẹ́ ṣe yín ní àánú ládùúgbò yín, kó gbé àpò ráìsì wá tí wọ́n tí ì já, kó gbápò ẹ̀wà wá kẹ́ ẹ fi ṣe mẹ́mẹ́ àtẹ̀kọ́, kó gbé àgbàdo wá, kó ti sọ fún yín pé òun fẹ́ wá fún yín lóúnjẹ ládùúgbò yín lé ní o. Bó bá jẹ́ pé ó ku ọ̀sẹ̀ kan ní ẹ ti dàgbàdo yín sómi ẹ̀rọ ẹ̀kọ́, bó sì ṣe pé àwọn tó ń tẹ̀kọ́ ń tẹ̀kọ́, ẹ da ẹ̀wà, ẹ sí ẹ̀wà yẹn káwọn ará àdúgbò yín, ẹ gbogbo yín ẹ péjọ, ẹ dáná yẹn, ẹ pẹran fúnra yín. Ṣùgbọ́n kẹ́nìkan ló mú olópò wá, ó wá lòun dáná oúnjẹ, ó wá ń gbé oúnjẹ tán ti ṣè, wọ́n wá gbé fún yín, ẹ má jẹ. Hello? Huh? Mo wà online, mo wà online. Yeah. Bẹ́ẹ̀ ni. So ẹ má bínú, ẹ má jẹ, ẹ má jẹ, ẹ má jẹ, ó léwu. Amúmirí ni. Èmi a máa rí náà gidi, mo dẹ̀ máa ń rí, ojú mi dẹ̀ máa ń rí, ó dẹ̀ máa ń ṣẹ̀, because amúmirí ọ̀pọ̀ èrò, ọ̀pọ̀ ìlú ni wọ́n ń gbé oúnjẹ kiri, oúnjẹ ṣíṣe, anything ṣíṣe, ẹ má jẹ. Tán bá ti lè dáná tí wọ́n láwọn gbé wá láti ibikíbi táwọn bá wà, ó léwu fún yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti jẹ, tán ti gbé wá ká yín mọ́lé tẹ́ ti jẹrú ẹ̀, ẹ lọ pe ìṣẹ̀dá yín níbi tí ìṣẹ̀dá yín wà, kó dá ògo yín padà fún yín. Wọ́n ti gbà yí tó wà lára yín lọ. Gbúndúkú lẹ́wà, gbúndúkú lẹ́wà, gbúndúkú lẹ́wà. Message tí mo fẹ́ jẹ́ ní ọ̀dì 26 nìyẹn.
Message tí mo fẹ́ jẹ́ ni mo ní kí n jáde, mo lọ ṣe nǹkan. Mi ò tí ì débi tí mò ń lọ gan. Kódà mi ò tiẹ̀ tí ì lálàá débi tí mò ń lọ tí wọ́n fi ṣe ìjàmbá tí wọ́n ṣe. Mo ọlẹ́ mo kúrò lọ, ẹ gbàgbé, mo kúrò lọ hospital pẹ̀lú bandage lórí, mo gbé lọ síbi tí mo lọ ni. Èmi kí ló kàn mí? Mo gbé lọ bẹ́ẹ̀ ni. Ẹ bá àwọn náà ṣe tiwọn, Ọlọ́run ò ṣe tiẹ̀. Ẹ jọ, anything oúnjẹ, ẹ má jẹ. Message tí mo fẹ́ fún yín nìyẹn, ẹ má jẹ. Ó dẹ̀ ó wà very very important. Tó máa gbó, ẹ sọ fún àwọn ẹbí yín. Ìmíì máa wọnú ìdùbúlẹ̀ àìsàn, wọ́n á dẹ̀ máa bó bá ṣe lọ pọ̀kàkà kú, bẹ́ẹ̀ bá ṣe ń jẹ̀rora sí làwọn ṣe máa máa ní owó wọn sí. Bẹ́ẹ̀ àwọn tó dẹ̀ ń ṣe bí kì í ṣe pé olóṣèlú o, kì í ṣe olóṣèlú nìkan ló ń ṣe bí yìí o. Àwọn ara yín gangan, àwọn ara yín tẹ́yìn máa pè léèyàn, àwọn náà máa ṣèjàmbá yẹn fún yín. Ẹ̀yin máa wò pé lágbájá ò lè ṣèkà, lágbájá ò lè ṣe bí. Ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra, ẹ má gba oúnjẹ jẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Ìran tá a mú mi rí nìyẹn. Ẹ má gba nǹkan kan síṣe. Oúnjẹ tán ṣe ni mo sọ o, mi ní kẹ́ ẹ má jẹun o, bọ̀ tán bá ti ṣe é, ẹ má gbà á. Tán bá dẹ̀ fi àtẹ́lẹwọ́ wọn la ọkọ̀ owó lé yín ní ọwọ́, ẹ má gbà o. Ẹ ní kan ṣe transfer fún yín. Ẹnikẹ́ni tó bá fẹ́ fún yín lówó, ẹni kan ṣe transfer. Ẹ má tẹ́wọ́ gba owó ní ọwọ́ ẹnikẹ́ni, kẹ́ má tẹ́wọ́ gba àdánwò tẹ́ mọ̀ sí láéláé. Kan transfer fún yín, báǹkì máa change owó tí àwọn kó bọ̀. Wọ́n wá ń gbé epo wá fún yín, wọ́n ń gbòòrò wá fún yín. Òróró tí wọ́n bá ti seal lẹ́nu ẹ̀ gbúdọ̀ gbà. Ẹ má gba nǹkan kan jíjẹ, ẹ má jẹ́ kán ṣe ọbẹ̀ ẹ̀fọ́, à ń ṣe oúnjẹ fún yín, ẹ má jẹ́, ó léwu. Àwọn gangan fúnra wọn ò lè jẹun níta. Àwọn tẹ́ ń sọ yẹn ò ní jẹun níta, ṣùgbọ́n àwọn lè fún yàn jẹ tó rántí mọṣẹ́ ibi tán ṣe. Sẹ́yìn ò mọ̀ pé even nínú àwọn olóṣèlú yẹn, mélòó lẹ rí wọn tó ń jẹun níta? Àwọn tí wọ́n jó lórí yẹn tẹ́yìn mọ̀, mélòó ló ń jẹun níta láàrin èrò? Tó rà tán bá fẹ́ dáná oúnjẹ láàrin ara wọn nínú ilé, fúnra wọn náà máa dáná yẹn. Wọn ò ní gbà kí ẹlòmíì bá wọn dà, torí pé wọ́n mọ irú iṣẹ́ ibi tí àwọn ń ṣe, wọ́n mọ irú iṣẹ́ ibi tí wọ́n ń fi àwọn ènìyàn rán. Ìwọ gan lè má wò pé ta lélẹ̀, ó lè kàn dédé kókàn dédé sọ pé òun fẹ́ yí ẹ̀yìn yá òun padà. Ẹlòmíì lè ní pé ẹ òun fẹ́ sọjọ́ òbí, ẹlòmíì lè ní òun fẹ́ sọjọ́ òbí fọ́mọ, ẹlòmíì lè ní òun fẹ́ ṣèṣílé, ẹlòmíì lè ní òun fẹ́ ṣèdúpẹ́ pé ya òun kú, ẹlòmíì á máa lóun yí òkú padà. Irọ́ ni wọ́n fi ń gbògo lára yín ni. Ẹ má jẹ nǹkan kan níta, torí 2021 wọ́n fẹ́ gba nǹkan, wọ́n tún fẹ́, wọ́n fẹ́ gba nǹkan. Wọ́n ti ń sá eré, wọ́n ti sá eré kọjá ibi kádàrá. Àwọn ènìyàn yìí ti sáré kọjá kádàrá, wọ́n ti sáré kọjá ibi tí ẹ̀yin ò lérò láyé. Wọ́n ti sáré kọjá kádàrá. Ọ̀run òdẹ ní fi gbogbo wa sílẹ̀, àdé bọ́ sí páńpẹ́ ayé. Ẹ oúnjẹ ọdún ni à ń sọdún, à ń sọdún, oúnjẹ kírísímàsì, oúnjẹ ọdún là ń sè. Oúnjẹ ọdún kí náà ń sè? Wọ́n sí oúnjẹ ọdún o, wọ́n sí oúnjẹ ọdún o, wọ́n sí oúnjẹ ọdún. Ń tó ń ṣe yé wọn. Ayé ijó ńlá wò wípé wọ́n máa ń dáná ọdún, wọ́n gbé wá fún yín, ṣùgbọ́n pé nìkan ó sí ọmọ ìlú tó wà kì í sára inú ilé ẹ̀. Tó bá tiẹ̀ jára ilé àsìgbọ́, ẹni tẹ́jọ́ ń gbélé tó bá lòun dáná, ìyá ìyá Kabira, ẹ máa bọ̀ yín wọ ẹ̀jẹ̀, oúnjẹ ọdún yín ti délẹ̀. Ìyá Sẹ́rífà, oúnjẹ ọdún yín rí, mọ́ mi ní kí n gbé oúnjẹ ọdún fún yín. Ṣùgbọ́n ẹnìkan wá wá láti Ìbàdàn, ó lóun wá gbóúnjẹ fún ọ lábúlé yín, ọmọ ní sóúnjẹ jẹ. Ẹnìkan wá gbóúnjẹ wá látòṣogbo látàbúlé wa. Irú èmi ọmọ oko gangan yìí, kéèyàn kan wá ló ń gbóúnjẹ wá látòkò wa, ó wá gbé wá fún ọ nìbàdàn. Sọmọ tí mo ìpìlẹ̀ oúnjẹ olórí burúkú tán ń gbé bọ̀ ni ọjọ́ mọ́ sì jẹ. Ẹ dákun, ẹ sọ fáwọn òbí yín lé má jẹ́ má àti ẹ̀jẹ̀ tí mo jẹ́ lé ní nìyẹn. Mo sọ fún Ọlọ́run kó jẹ́ kí n lè sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Bó bá sọ̀rọ̀ kan ṣoṣo tó kù tí màá sọ, mi ì ní fi sínú torí pé ẹnìkan kan ṣe ibi fún mi. Mo máa sọ. Mo ti rányàn gan, mo ti rányàn pé kí wọ́n lọ bá mi sọ. Mo ti rányàn pé mo máa lọ kọ́ bá mi lọ sọ, mo fẹ́ jáde, but kò ní lè sọ bí mo ṣe fẹ́ sọ, kò dẹ̀ ní yé yín. N tí a fi rán oníkálukú ni kí ẹ jẹ́ kó oníkálukú ó jẹ́. Ọlọ́run amára dá, á dá sí ọ̀rọ̀ wa. Tí ara bá dá, tí ara bá le, message ti pọ̀ nílẹ̀.
Àwọn ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ tá a fẹ́ sọ. Mo ti miss torí pé fún kí ni bí mi ò ṣe rí ọ̀rọ̀ tí mi ò ṣe sọ̀rọ̀ yìí, ó ń ta, ó ń bí mi nínú gidi gan ni. Mi ò dẹ̀ wá bẹ́nikẹ́ni kankan jà. Ọmọ ọlọ́nà ni mí, ẹ jẹ́ n rọ́nà lọ. Ọmọ ọlọ́nà ni mí, àìfi ọmọ rẹ̀ bọ rẹ̀. Mo sọ fún yín láìmọye ìgbà. Nígbà tí n bá ti gbèrò pé kí ẹni tó ń wà níwájú mi kó wálẹ̀, bẹ́ẹ̀ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn mi ò gbèrò pé kí wọ́n má gòkè. Iwájú lógún ojúgun ń gbè, iwájú lójúgun ń gbè. Ọ̀pá tá a bá fi na agogo tó bá dún, àtẹ́lẹwọ́ là fi lu ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ lè gbé ọ̀pá tẹ́ ẹ fi na agogo kẹ́ ẹ gbé lé ṣẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ó máa fọ́, ó máa fọ́. Ọ̀mí ti dàgbàdo núgo, mo dàwò mọ́jú fàdìyẹ. Bẹ́ẹ̀ ni mo ti di àwòmọ́jú fún adìyẹ, torí pé fún kí ni tó o bá rí adìyẹ tá da àgbàdo sínú ìgò tí adìyẹ tó ń sá àgbàdo yẹn, tó ń sá àgbàdo yẹn, tó lóun fẹ́, tí ò bá rí sá, ó yẹ kó máa lọ ni, kò wá nígbọ́. Tó bá wá lòun la gidi pé òun fẹ́ gbé àgbàdo yẹn mì, òun fẹ́ gbé ìgò mì, ó máa gbọ́jọ́ kú. Torí ẹnikẹ́ni tó bá ṣe ibi fún mi, ó máa kúkú òjijì o. Ẹnikẹ́ni tó lọ́wọ́ nù nǹkan tó ṣẹlẹ̀, yálà òyìnbó lẹ́rán, aláwọ̀ funfun ni, ẹnikẹ́ni tó ní ibi nínú sí mi, kódà kó o máa kórìíra mi, kó o máa fi ọkàn rẹ ṣépè fún mi, kó o máa fi ọkàn rẹ bá mi jà láìṣẹ̀ láìrò ẹ, ọ̀run máa bí ẹ kọ́dún yìí tó parí o. Níwọ̀nba tó kù, Ọlọ́run máa bí yín. Torí mi ò ní kẹ́nikẹ́ni má ṣe tiẹ̀, mo ò ní kẹ́nikẹ́ni má rìn, má yọ̀ sí ìfarapa mi, kọ́lọ́run kó lè sínú ayọ̀ fún ọ. Ọ̀rọ̀ kan ṣoṣo lẹ́nìkan sọ, Ọlọ́run dẹ̀ síjú àánú wò mí láti bí ọ̀rọ̀ kan tẹ́nìyẹn sọ. Ọ̀rọ̀ kan, ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ó máa ń taari ire síyàn nígbà mi. Ọlọ́run á máa taari ire síyàn nígbà mi. Nígbà tí ènìyàn bá sọ pé ta ni ṣé lágbájá yẹn, ẹnìyẹn ó dẹ̀ wò pé àà, kí ló dé tí ẹni yìí sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu? Màá dẹ̀ ràn ẹ́ lọ́wọ́ ọmọ yìí, màá dẹ̀ ṣàánú fún ẹ. Ó dẹ̀ ṣàánú fún mi lótìtọ́. Mo dúpẹ́ lọ́wọ́ aláàánú mi tí ò ní jẹ́ tọ́lọ́run ò dẹ̀ ní bá mi fi ẹ̀ gba ẹ̀mí lẹ́nu yín. Mo ní ọ̀nkú mi, mo ní Facebook mi ò máa, mo ní Facebook mi ò máa ṣe mọ́. Mo ní Facebook mi ò máa ṣe mọ́. Wọ́n ti bà gbogbo Facebook mi jẹ́. Fóònù mi gan tiẹ̀ tún ti wá ń hang báyìí. Wọ́n ní lọ price iye tán ń ta fóònù. Mo ní ẹ má worry jàre, bí n bá ti rówó màá lọ get lappy. Wọ́n ní lọ price laptop yẹn. Mo really appreciate yín gan. Ọlọ́run ò ní gba ẹ̀mí lẹ́nu yín. Gbogbo ẹnikẹ́ni tó ṣàánú fún mi, Ọlọ́run á ṣàánú fún yín. Gbogbo ẹnikẹ́ni tó fi ọwọ́ ránṣẹ́ sí mi, gbogbo ẹnikẹ́ni tó pè mí tó ní ọmọ ìjẹ́ ń fún ẹ lówó, níwọ̀nba tọ́dún ikú ẹ ní gba lẹ́tà bànújẹ́. Ìjàmbá mọ́tò ò ní ṣe yín, ìjàmbá ayé ò dẹ̀ ní kọlù yín, ayé ò ní tibi ọmọ mú yín, ẹ ní sunkún lórí gbogbo ohun tó ń dùn nínú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ pè mí, tẹ́ ẹ kí ẹ̀ fún mi, ah, mi mọ̀ bí mo ṣe fẹ́ ṣàdúrà yẹn o. Ọlọ́run á dùn yín nínú. Bẹ́ẹ̀ ni, tí n bá mówó dání jọ yẹn ńkọ́, ìbínú owó tán kó fún mi ni. Ẹ ṣé gan. Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn. Wọ́n lé mi báre ni, ẹ ṣeun gan. Alẹ́ ni bọ́rọ̀ lọ́mọ aráyé. Bẹ́ẹ̀ ni, ẹ lé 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 kò gbọ́, ẹ fẹ́ sọ́tọ̀pù ẹ̀ kò gbà, gbogbo ọ̀nà lẹ ti gbé kò gbọ́, ẹ dẹ̀ fi kádàrá oníkálukú lẹ̀ kó ṣe tiẹ̀. Gbọ́n jàre, yóò dáa fún yín o. Èmi ní wá jíṣẹ́ tá a rán mi ní oúnjẹ yẹn gangan ni kókó. Ẹ má jẹun, oúnjẹ gangan ni, torí oúnjẹ yẹn mo fi wálé ní. Ẹ má jẹun o, ẹ dákun, ẹ má gbóúnjẹ jẹ lọ́wọ́ ẹnikẹ́ni o. Ká dẹ̀ sọ ọdún ayọ̀, ọdún ayọ̀ dẹ̀ ní gbogbo wa ó ṣe, àní ṣe nínú ìbànújẹ́, àní ṣe nínú àìsàn, àdẹ̀ ní ṣe ọdún yẹn nínú ọ̀fọ̀. Àwọlé ibi kò ní jẹ́ tiwa, ìjáde ìwọlé rẹ kò ní báráyé nínú. Ọlọ́run á máa tọ́ ìṣísí àwọn ọmọ rẹ, ẹ sì máa ṣọ́ àwọn ọmọ yín gan dáadáa, torí ògo ìwé náà wà ń bẹ́ẹ̀. Ẹ máa ṣọ́ àwọn ọmọ yín gbogbo ibikíbi tí wọ́n bá rìn lọ. Ẹ máa tọ́ sí, ẹ má sọ pé torí pọ́n ti dàgbà, ẹ máa béèrè fún wọn. Ẹ máa béèrè àwọn tó bá wà nílé ìwé, ẹ wádìí wọn lọ, ẹ wá wọn lọ. Ẹ má sọ pé ẹ ti ń dowó kalẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀ ti sanwó kò nídìí kẹ́ lọ máa bẹ̀ wọ́n wò. Rárá o, ẹ máa bẹ̀ wọ́n ọmọ yín wò, ẹ dákun o. Ẹ ní kàgbákò ayé o. Olúwa ṣeun, Olúwa ṣeun, kò ṣe o. Tóbi Sulaiman, God bless you. Mr. Ọláyọmí Kóìkì, Adé, Òsàtọ́lá Adé, ẹ ṣeun gan. Sister Abiyo, God bless you. Ọmọọba Adéjọkẹ́, mo kí yín, ẹ ṣeun gan. Olúwafẹ́mi, yóò dà fún ọ. Mo dẹ̀ kí bàbá wa náà, ẹ ṣeun tẹ́ ń pè mí ní gbogbo ìgbàkígbà, mo dúpẹ́ gan. Bàbá wa Ifábùkúnmi, Ifábùkúnmi Adéwálé, bẹ́ẹ̀ ni bàbá Èṣù, ẹ ṣeun gan. Ọlọ́run ò ní fi gbogbo yín sílẹ̀. Gbogbo ẹ̀yin tí mo mọ̀ àti aláàánú mi tí ò fi mí sílẹ̀ nígbà kọ̀ọ̀kan, àánú ò ní jìnnà sí yín. Gbogbo ẹni tó bá ní kó o kú, wọn ò ṣáájú yín kú. Ẹni tó bá ní kó o rí dààmú, wọn ò ṣáájú yín lọ́rùn. Ìdààmú kan kò tún jẹ́ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ ìdùnnú fún yín, lẹ́yìn náà jẹ́ ìdùnnú fún mi. Ayé ò dẹ̀ ní fi mí pa yín lẹ́kún, wọn dẹ̀ ní fi èmi náà pa yín lẹ́kún. Ẹ ṣeun gan, yóò dáa fún yín. Mr. Adébáyọ̀, God bless you. Ó ṣètò pè mí yet bọ̀ yóò yí ọ. Gbogbo yín ni mo kí o, mo kí gbogbo yín pápátá, gbogbo ẹ̀yin tí mo rántí. Àti bàbá kan pè mí lánàá, wọ́n ní pásítọ̀ làwọn bẹ́ẹ̀, evangelist ni. Mo kí yín tẹ́ ẹ tún fi owó pè mí direct tí ṣe pórí Facebook. Ẹ ní mọ́ọ̀sì láyé yín, ẹ dẹ̀ ní mọ sàárì ọmọ. Gbogbo yín pátá, ẹ ní mọ̀ sàárì ọmọ, gbogbo yín pápátá. Bẹ́ẹ̀ ni yóò yẹ yín o. Ọmọ adéǹrelé náà nù. Gbogbo ibikíbi tí ayé bá ti ń gbógun aburú wá, aburú máa máa padà sí wọn lónìí. Ẹ bá ṣe ń ta ọfà aburú, yóò máa padà sórí yín. Bẹ́ẹ̀ ni ó sì ṣe rí, bẹ́ẹ̀ ni ó ṣe rí.
Àdúrà ìgbéga àti àṣeyọrí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ.
Chukua selfie. But before you do, let's ensure your Olówó dà. Get yourself a
Ẹ fi ń fún mi ní ìgboyà ni o. Ẹ fi ń jẹ́ kí n mọ̀ pé mo, ẹ fi ń jẹ́ kí n máa mọ̀ pé ọ̀rọ̀ mi jọ yín lára. Ní sùúrù, ẹ fi ń jẹ́ kí n mọ̀ tẹ́ ẹ bá ń ṣèkà, tẹ́ ẹ ń ṣe bí tẹ́ ẹ ń gbé péjì mi, tẹ́ ẹ ń ṣe gbátàwó, ẹ fi ń jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ mi ta lẹ́nu nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ fi ń jẹ́ kí n mọ̀ pé ah, ọ̀rọ̀ ọmọ yẹn, àní ọmọ yìí, ẹnu tiẹ̀ ti ọ̀rọ̀ ilé lídà, ọ̀rọ̀ ẹnu ilé. Ẹ fi ń jẹ́ kí n máa mọ́ra mi nì. Hello, hello, ẹ káàsán. God bless you. No. Okay, ṣálàáfíà lẹ́wà? Kò sí problem.
Lórí Facebook ni mo ṣe rí wípé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, kò mọ anybody ò sọ fún mi ò bẹ́ẹ̀ mi ṣe rí pé wọ́n live.
No, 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 èmi ni mo sọ pé kí anybody má sọ.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ.
Ẹ má worry, èmi ni mo sọ pé kẹ́nì kankan má sọ, because ẹ mọ̀, mo ò fẹ́ kó má dàbíi pé bóyá wọ́n fẹ́ máa fi, ẹ mọ̀, àwọn kan wà tí wọ́n kalẹ̀ ń retí ẹlẹ́yà èèyàn, inú wọn á dùn pọ́lọ́run bá wọn, Ọlọ́run bá wa mú lọ. Ẹ̀hẹ́, so ni mo fi ní pé kán má bọ̀tẹ́ ní ẹnìkan tí mo bá sọ̀rọ̀ lánàá, wọ́n ṣe mistake, wọ́n lọ sọ lórí show kan. So mo wá rí pé àwọn èèyàn ń pè mí wọlé, inú bí mi. Wọ́n ń pè mí, mi ò mọ̀. Mo èèyàn ń pè mí tó pọ̀, wọ́n pọ̀ tán pé mo wá wò pé kí ló dé talent. Mo dẹ̀ mọ̀ pé àwọn, because àwọn tí mo sọ fún, èmi fúnra mi mo sọ fún, mo sọ ok, mo wà pẹ̀lú yín.
Ó ṣẹlẹ̀ pé lánàá Dára ó ṣe live lánàá, ó ṣe live lánàá, wọ́n mi ò tẹ̀ wá gbọ́ program ẹ̀ tán. Bí wọ́n kàn ṣe kó sọ̀rọ̀ dẹ̀ lèmi ti kúrò níbẹ̀, torí nígbà mi máa ń sọ̀rọ̀ tó máa irritate. Bọ̀ bó ṣe wá dìtì, bí mo ṣe rí live nǹkan tẹ̀ sọ́ǹsì, mo ṣe bá ìyàwó Òṣàkọ́lá sọ̀rọ̀ yẹn pé ah, pé báwo lè ṣẹlẹ̀, pé báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Làwọn gbọ́n wá ń sọ fún mi pé ah, pé àfi bí àwọn náà dẹ̀ ṣe gbọ́ ní orí Dára Talk Show lánàá, pé tí caller kan pè wọ́n Dára Talk Show, ṣe understand?
Bẹ́ẹ̀.
Pé so caller yẹn wá ń sọ níbẹ̀ pé àwọn ò tẹ̀ like response sí Dára fún tó ń sọ wípé ṣe ni Dára sáà bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ anyhow anyhow. All the same, ìyẹn ti lọ, tẹni tó dé ní àrí èèyàn tó ń bọ̀, èèyàn ò mọ̀. Ó dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ká tún rírú ẹ̀ mọ́. Báwo ṣáà ní, ṣé kò pọ̀ ṣá? Ṣé kò pọ̀? Nǹkan tó wà paramount nìyẹn, àti dúpẹ́ ẹ̀mí.
Àbí?
Àti dúpẹ́ fẹ̀mí.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Lágbára Ọlọ́run, àní kó sọ́wọ́ ẹ̀mí ní kókó, ẹ̀mí ní kókó, àti dúpẹ́.
Àmín. Àmín. Àmín.
As a matter of fact, bí bẹ́ẹ̀ tẹ̀ ṣe sọ, because despite the fact pé fóònù yín, ẹ̀ kámẹ́rà yín wà blurry, ó sì hàn pé bandage.
No message tí èmi fẹ́, message tí mo need, mo fẹ́ sọ message yẹn níjọ́ yẹn kó tó di pọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, but torí pé wọ́n gbé page yẹn, wọ́n ti flag page méjèèjì down, mi lè, mo ò lè ṣe show lọ títí lórí ẹ̀ mọ́. Bí mo bá ṣe show, gbogbo àwọn wọ́n ti cut a lot of people dànù. So message dẹ̀ máa fún mi ní message lẹ́ẹ̀mẹ̀wá ni pé kí n kúrò, pé wọ́n ti flag mi, pé kí n kúrò online. Gbogbo message yẹn ni mo ní mo ń bọ̀ wá show ńjọ́ yẹn, kí n dẹ̀ sọ message yẹn tí mo ń sọ lénìí. Mo tún wá rò pé message yẹn mo fẹ́ mo sọ fún yàn pé kán bá mi sọ jáde. Gbogbo àti mo dẹ̀ rí pé mo ò ní lè sọ bí mo ṣe fẹ́, mo dẹ̀ ti gbọ́ kú ti sọ náà níta. Tí èèyàn bá wà ní kínní ṣe rí, kéèyàn má fi ẹni tó ò bá lérò, tí ò bá níbi lọ́kàn ṣe ẹ̀. Mo dẹ̀ sì ń sọ fọ́lọ́run tèmi pé ìjọ́kíjọ́ tí n bá níbi síyàn, kíbi kó bá mi, mi ń sọ̀tẹ̀ ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá mú mi ní ọ̀tá yín, tẹ́ ẹ bá rò pé ọ̀tá mi ni o jẹ́, tí wọ́n ń ṣèkà fún mi, tẹ́ ń gbé ọwọ́ ibi, ẹ ti lo spiritual kò wọlé, ẹ wá ní kẹ́ ẹ lo physical. Physical ní tán lò, kò kí ṣe spiritual. Ẹ get mi? Àwọn lè papọ̀ pẹ̀lú spiritual, but ẹ mọ̀ pé physical ni wọ́n gbà wọ spiritual. Ṣé ẹ understand? Téèyàn bá lo spiritual fún yàn pé bíi ká tàyàn lọ́fà, ká ṣe bí fún yàn tí ò wọlé, ṣé ẹ mọ̀ tán bá wá lo physical ní physical, bíi ká kàn lọ máa attack, ká lọ máa nàyàn ẹ, ká lọ máa nà mọ́lé, ká lọ máa ṣe bí ẹ, ìyẹn physical gọ̀gán gbà tán bá wọ̀ pọ́wọ́ òun ò ká. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nìyẹn. Ẹni tí àdá ò bá ràn, tí ọ̀bẹ ràn, wọ́n á yín lọ́rùn. Nǹkan máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n àwọn ò ní bọ́ sọ́wọ́ ìwọ tó bá ṣẹlẹ̀ sí, ó ṣẹlẹ̀ nìyẹn. Gbà pé ojú ọ̀nà nìwọ náà wà, ó ò pé ojú ọ̀nà lẹ́ni kálukú wá wà. Ẹ mọ̀, ṣe ẹ understand mi? Ojú ọ̀nà la wà, o ò tí ì kúrò lójú ọ̀nà yẹn, àfi tó bá kúrò. Tó bá kúrò gan, wọ́n ti máàkì ojú ẹ̀ sílẹ̀. Orúkọ tiẹ̀ náà wà nù ìwé ìtàn, ó wà nù ìwé. Ṣùgbọ́n tẹni tó dé lórí, ká má ṣe ṣe yẹ̀yẹ́ ẹnikẹ́ni pé lágbájá lọ. Èmi ṣọ̀tẹ̀ ẹnikẹ́ni, tẹ́ni ọlọ́ọ̀kì ṣọ̀tẹ̀ ẹnikẹ́ni. Mo ì tún sọ wípé mo fi ọjọ́ tó máa ku èmi nìkan nínú sàárè sẹ́lẹ̀rì, mi ò bẹ́nikẹ́ni jà. Tí n bá ti sọ tèmi, ó ti tán ni. Bọ́rọ̀ báyìí ṣe rí lèmi ó ṣe sọ. Kí ló tẹ̀ wá mú mi lọ́tà tẹ̀ ń tí mo dàbí threat fún yín pé ó fẹ́ gbapò mọ́ ipò wo lẹ́ ń gbà kiri, táwa di pé ká máa ṣe lára ara wa, ká máa bínú ara wa? Mo ò bẹ́nikẹ́ni jà. Màá jà lójú yín, màá tún jà lẹ́yìn yín ni. Ó ga o.
Ìyá wa Tẹ́ni, ìyá wa Tẹ́ni.
It is well, it is well.
Ṣé nǹkan tẹ́ fi ìwé kó ṣẹlẹ̀ yìí, nǹkan tẹ́ fi pò ó ṣẹlẹ̀ yìí, ṣé lórí ọ̀rọ̀ Odùduwà Nation ni, àbí lórí pé bóyá orí ọwọ́ mi, pé bóyá àwọn ẹ̀yin àtàwọn míì tẹ̀sí jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Èmi ò tiẹ̀ wá mọ ibi tó ti wá o. Honestly speaking, mo ò mọ ibi tó ti wá. Ọlọ́run tó dá mi sáyé ń gbọ́, mo ò mọ ibi tó ti wá. Mo ò ní tàn, I don't know. Mo ò mọ ibi tó ti wá. Tí n bá ní pé tí n bá ní orí torí mi àti ibi tí mo wà tẹ́lẹ̀ àti ibi tí mo wà ń sìn, mo ò bẹ́nikẹ́ni jà. Tí n bá ní mi ò fúnyàn lésì, ṣe understand? Tí èmi àtìyàn bá ní issue, tí mi ò bá fún lésì, kó gbà pé mo respect ni mi ṣe fún lésì. Tí mi ò bá respect ẹ̀, máa yàn máa ká máa yàn ẹ̀ ni, máa sọ̀rọ̀ sí tí ò dẹ̀ ní anything tó máa ṣe fún mi. Kò sẹ́ni tí mi ò lè sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ nítorí tí mo bá jàre yàn. Ṣùgbọ́n tí mo bá dákẹ́, gbà pé mo respect ẹ̀. Àti àwọn kan tí wọ́n wà ní coma tó ń gangan fúnra rẹ̀ ò mọ̀. Àwọn àgbàlagbà kan wà ní coma nígbà tí mo wà níbẹ̀ tí wọ́n máa ń pè mí. Tí n bá sọ̀rọ̀, tí ẹ̀mí àwọn yẹn bá bọ́ torí pé mo fún un lésì nǹkan, ìdí tí mo ṣe dákẹ́ nìyẹn. Kò ṣe torí ẹnikẹ́ni. Mo wo torí àwọn ìyá kan wà ní abẹ́lẹ̀ tí wọ́n nífẹ̀ẹ́ tọ́hún fúnra rẹ̀ ò mọ̀. Tí mi ò bá fúnyàn lésì, téèyàn bá bú mi tí mo bá dákẹ́, téèyàn bá ṣépè fún mi tí mi ò bá sọ̀rọ̀, ẹ̀rùjà kan ló ń bà mí. Torí tí mo bá sọ̀rọ̀, wàláì, ibi tí n bá ti sọ̀rọ̀, tí n bá fi àdá halẹ̀ ńbẹ̀, ẹ gbà pé bẹ́ẹ̀ yẹn, tán bá da ojú, tán bá da yẹ̀pẹ̀ bó bẹ̀, kò ní wọ́n lè rí pa o, wọ́n lè rí bo, ó sì máa lanu ni, ó sì máa lanu. Torí mo tí n bá jàre èèyàn, tí mo bá jàre èèyàn, tí èèyàn bá wò wíwò wípé ó jẹ̀bi mi, àwọn tó ń gbèjà ẹni tèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀, ó mọ̀ pé mi ò jẹ̀bi òun, ṣùgbọ́n àwọn agbọ̀rọ̀dùn ń wò pé mi mo jẹ̀bi àti tí àwọn ń sọ jáde lẹ́nu.
Ọlọ́run ò tẹ̀ ní.
Ṣé understand mi? Ẹni tèmi ń bá fà á, ó mọ̀ pé mi ò jẹ̀bi òun, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń títorí agbọ̀rọ̀dùn tẹ́ ń gbèjà ẹni tí ò yẹ kẹ́ gbèjà, tẹ́ ń sagbọ̀rọ̀dùn lórí tí ó kàn yín lẹ́sẹ̀ àti lẹ́wọ́, ẹ̀yin lẹ́ ń ṣe. Èmi ò ṣẹ̀yàn, àwọn náà ṣẹ̀ mí. Mo ò bá wọn jà. Tí mi ò bá dáhùn fúnyàn lésì, ìyẹn ò mì pé ó yẹ kí a máa rò pé tí lágbájá ò bá fún mi lésì, ah, ọmọ yẹn respect mi ni. Ìyẹn ò wá mi pé ó rude, ó ní ìgbéraga. Ẹni tó bá ti mọ̀ pé ó jẹ́ ẹni tí òun rẹ̀ le, mo mọ̀ pé òun mi máa ń le.
Tí n bá ní kí n wá ṣàlàyé ara mi ta, tí òun mi bá wá le kọjá ibi tí mo rò ń kọ́, ẹ̀ tún rí nǹkan kan gbámú. Ó pè mí kí kúkú dúró, kí n má wulẹ̀ kúkú sọ̀rọ̀. So ọ̀rọ̀ Yorùbá dẹ̀ ni tí mò ń sọ, mò ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn náà ni wọ́n wá pé torí pé wọ́n ń bú, à ń sọ̀rọ̀ nípa ọba wa, àbá ń sọ̀rọ̀ nípa Tinubu àbí kinní kan, tí bàbá Jagaban bá ṣe ń tó tọ́, à ní sọ̀rọ̀ ń pa wọn. Àwọn bàbá yìí ti jẹ wá mọ́ ayé.
Àní sọ ò, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti jẹ wá.
Dẹ́kun yóò dẹ̀ ní dẹ́kun, as a matter of fact, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Dẹ́kun kí ni? Wọ́n fún mi léegun tèmi ni wọ́n ti ẹ mọ̀ pé Ṣe mọ̀ pé ní ìsìn, ṣe mọ̀ pé èmi nísìn
Pọ̀ tó. Àti ẹ̀ tí pọ̀ tó gan.
Wọ́n ti fẹ́ mi ní egun sìn. Ẹni tó ń bọ̀ ní kó tètè múra. Èmi ti ní kàn ní ìsìn pé lórí tí mò ń ṣe, wọ́n attack mi. Ẹ ó fi hàn pọ́rọ̀ mi ta lẹ́nu nìyẹn, ọ̀rọ̀ mi ń jó wọn lára. Tọ́rọ̀ mi ò bá jó wọn lára, wọn á kà mí kún pé dìdìrín lọ́mọ eléyìí, ẹ jẹ́ ká fi ilẹ̀ jàre, kó kàn máa ṣàṣe. Definitely, ẹni tó bá attack mi tó pé mò ń sọ̀rọ̀, ọ̀rọ̀ mi ń jó lára nìyẹn. Wọ́n fẹ́ shut up mi, which tí ò dẹ̀ lè possible. Èèyàn mẹ́ta ni mo sọ fún níjọ́ yẹn pé mò ń jáde lọ.
Wọ́n tẹ̀lé.
Èèyàn mẹ́ta ni mo sọ pé mò ń jáde lọ. Èèyàn mẹ́ta ni mo sọ fún pé mò ń jáde lọ. Mo dẹ̀ ka káàdì mi, káàdì mi ní "Trust no one". Táwa ni mo fẹ́ trust láàrin àwọn mẹ́ta tó ló àwọn mẹ́ta jẹ́ ni tí mo nífẹ̀ẹ́ sí? Táwa lẹni tó tí mo mọ̀? Ǹjọ́ ó lè já wọn, àbó lè jẹ́ bòmí, àbó nǹkan lè sọ séré níbòmí, àbí wọ́n kan lè ti ń plan ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìjọ́kíjọ́ tó bá wá sí àdúgbò àwọn, àbọ̀n rí mi tí mo kọjá lọ. Ṣe understand? So mo ò mọ ibi tó ti wá, bóyá ilé ni o àbí níta. Mo ò kí mi ò ní dẹ́nikẹ́ni lẹ́jọ́. Mo ò mọ ibi tó ti wá, but mo sáwọn pé wọ́n ṣe bí yẹn, but wọ́n kú iṣẹ́, wọ́n fi rómi lágbọ́n, wọ́n fi jẹ́ kí n mọ̀ pọ́rọ̀ mi ta lẹ́nu nìyẹn.
Nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ lélẹ̀, nǹkan tí mi ń wò torí tá a bá ń gbàdúrà náà, tá a bá ń ṣe gbogbo nǹkan tó ṣe náà, ó yẹ ká tún máa wà watchful. Tẹ́ bá fẹ́ lọ sẹ́ni movement yín, ẹ má sọ fún anybody, ẹ má sọ fún anybody movement yín. Ẹ má bínú máa ní ọmọ ìlú ọmọ.
Ẹ No, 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 mo ò bínú, mo rárá o, rárá o, ìyá mi, ẹ má ẹ mọ tí mò ń sọ ni. Àní tí n bá fẹ́ lọ ṣerun, mo ò ní sọ pé mò ń bọ̀, màá kàn déédéé yìí mi bá ti mo lè sọ fún wọn lẹ́ni pé mo fẹ́ ṣerun mi ní lọ́bẹ̀ láàrin ọjọ́ 2, but tíjọ́ yẹn, but mo wò pé wọn kúkú wà níbi tí mo wọn sí níbi tí mo wà. Mo ò kì í sọ ibi tí mo bá ń lọ fẹ́ anybody. Tí n bá dẹ̀ fẹ́ wọlé mi, ẹ̀ lè mọ̀gbà tí máa wọlé, but níjọ́ yẹn mi wò pé wọn sí nílùú tí mo wà o.
Lárí àwọn ẹni tó ń ṣọ́yàn.
It is well, it is well.
Torí àwọn ẹni tó ń ṣàn, because bí mo ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, bí mo ṣe rí bẹ́ẹ̀ ṣe ṣàlàyé lórí afẹ́fẹ́ tó ń sìn, àwọn ẹni yẹn sọ̀rọ̀ ẹbí mọ̀ wípé ẹ̀ ń bọ̀ níbẹ̀ yẹn, àti wọ́n ti mọ movement yẹn, tó wọ́n sì sẹ́gbẹ̀ẹ́, wọ́n dúró dè yín bẹ́ẹ̀ yẹn ni. Ẹ̀rọ sáà ó ti mọ movement yẹn, wọ́n ti mọ̀ pé ẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, tó wọ́n park síbẹ̀ yẹn ni. Wọ́n dẹ̀ ti sọ wípé bóyá ẹ̀ kọbira sí pé anybody ń wò yín tó bá ṣe yín ní ìjàmbá, wọ́n ṣe sáré hit yín bẹ́ẹ̀ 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 yẹn. So and I thought
Ṣé bí ẹ mọ tó bá tiẹ̀ jẹ́ hit lásán ni, hit dà. Eléyìí ò kì í ṣe pé kí mọ́tò kan ẹ má àbí ṣé bí kí mọ́tò kan bí hit ní kankan fi ń jo kan jóyàn. Eléyìí ò sì ṣe hit tèmi, eléyìí gbígbá gidi ni.
Ẹ̀ kó kàn gbá.
Ah, eléyìí ò kì í ṣe. Mo ní nǹkan bá speed bọ̀, bígbà tí bírèkì bá tú, bírèkì ò dẹ̀ tú. Mo kàn mo sọ, mo sáwọn pé mọ́tò yẹn ń bọ̀, bó wá mo fẹ́ bọ́ sí, kò tó wà lẹ́yìn mi, mọ́tò tún wà ń bẹ̀, ìkan wà wájú mi, ìkan park, bó wá mo fẹ́ dúró sí, èmi dẹ̀ dúró. Ó ti wá jàrin ibi tí mo wà yẹn ló dáàbò mi mọ́. Mo dẹ̀ lọ bẹ́ẹ̀, ó dẹ̀ gbé mi mọ́, ó dẹ̀ gbé mi, ó gbé mi báyìí, ó dẹ̀ nà mí máa rin títì. Ẹni tó ṣẹlẹ̀ sí ló mọ̀, ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ̀mí mi wà láyé. Ikú tán fi rí mi, àníkù tèmi ń sọwọ́ yín.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ jẹ́ yọ̀ǹda mi.
Torí àwọn tó ṣiṣẹ́ yẹn, intention wọn ni wípé ṣe làwọn fẹ́ wá pa ẹni yẹn, intention wọn nìyẹn o.
Wọ́n á máa retí lẹ́nìí, wọ́n á máa retí pé wọ́n ò túfọ̀ rẹ̀.
Olúwa ṣeun.
Wọ́n á máa retí pé wọ́n fẹ́ túfọ̀, wọ́n lè túfọ̀ tèmi.
Ẹni bá lè tó kóun fẹ́ mú ẹ̀mí.
Ah, lórí pàǹjà fẹ́ tọ́ yín.
Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn àkọ̀lá, lẹ́yìn ọ̀la tún kọ̀lá.
Lórí pé mo ń gbèjà yín jà, kí ló ṣẹlẹ̀?
Ara wọn náà máa máa ṣe. Ara wọn náà máa máa ṣe.
Ìyẹn wá mì pé kí n gbẹ́nu dákẹ́ ni, àbí mo ti dákẹ́ dákẹ́ dáa.
Wàá rí kíní yìí, mo rí pé wọ́n fẹ́ attack èèyàn kan ní bóyá bí ìjẹrin àbí ìjarun ni mo rí, mo ní nǹkan bí tó fẹ́ ṣẹlẹ̀ sí, mo kàn rí ni èmi ń rí níran pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, mo kàn lè gbàdúrà níwọ̀nba tètè ní tí mo kàn gbàdúrà ní nǹkan bí tó ti fẹ́ ṣẹlẹ̀.
Tí mo bá wà nínú ilé, ó máa ṣẹlẹ̀ ní ọjọ́ náà.
Ọlọ́run á máa ṣọ́ wa.
Kò síbi tí mo lè wà, ó máa ṣẹlẹ̀, because target wọn ọjọ́ yẹn, 26 yẹn gangan ni target wọn.
Lọ́wọ́ àwọn tó ń ṣọ́ wa tá a ṣọ́.
Ṣé fẹ́ gbọ́ mi?
Tó bá kọjá 26 yẹn, wọn ò lè rẹ́ anything ṣe. Kódà mo fẹ́ ra pizza ńjọ́ yẹn o, ẹ máa tàn, mo fẹ́ ra pizza ní títì. Mo wá wò pé jẹ́ kí n ra pizza, ebi ń pa mí, but ibi tí mò ń lọ ó sì jìnnà, àdúgbò mi dẹ̀ jìnnà. Mo pé jẹ́ kí ẹni yẹn ní kí n dúró 15 minutes. Kódà kí kó ẹ pé mo dúró gan, nǹkan yẹn máa ṣẹlẹ̀, ó tún máa ṣẹlẹ̀. So anything tó bá máa ṣẹlẹ̀ láyé, ó máa ṣẹlẹ̀. 26 yẹn wọ́n gba wọ́n tí 26 jẹ́ ọjọ́ àbọ̀dé ni. Kò sí problem, it is well. Ẹ má worry jàre ya, mo wà okay, I'm fine. Ẹ ṣé gan, kò sí nǹkan kan. Ẹni tó sọ̀rọ̀ yẹn náà, mo ti bá wọn wí, àwọn ò wọn ò mọ̀ tí wọn ò mọ̀ nǹkan kan, wọn ò mọ̀ nǹkan kan, because mo ní why tán fi ṣerú ẹ̀. Wọ́n láwọn kàn sọ torí àwọn èèyàn ni, kì í ṣe pé ẹni yẹn fi, mo mọ ẹni yẹn, kì í ṣe pé bóyá wọ́n fi ṣe nǹkan, mo mọ ẹni yẹn, kì í ṣe pé bóyá wọ́n fi ṣe nǹkan tí ò dáa. Ṣe get pé bóyá wọ́n lọ pè sórí show yẹn.
Ẹ understand, nǹkan tèmi sọ ni pé tẹ́ni ẹ bá tiẹ̀ pè pé ni ò mọ̀, ẹ understand bí kíní ṣe sọ̀rọ̀ dára, bó ṣe sọ̀rọ̀ yóò dá ń tiẹ̀, ẹ understand.
Ẹ má worry, ẹ má worry, it is well.
Mo dẹ̀ ti sọ pé àwọn tó bá mọ dára rí tán bá fún wọn, wọ́n nígbà tí máa bá sọ̀rọ̀, wọ́n nígbà tí máa bá sọ̀rọ̀, ó ní ìjọba, wọ́n nígbà tí máa bá sọ̀rọ̀. Àwọn tó bá fún wọn, ṣe understand? Notwithstanding, all the same, gbogbo wọn tó kàn ṣe náà, wọ́n ń ṣe lásán ni, òtítọ́ ló máa lékè. Ìyẹn ò ní wípé ká dẹ́kun, ìyẹn ò ní ká dákẹ́. As a matter of fact, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ní sísọ ni.
Òtítọ́ ni yóò lékè láyé.
Àwọn
Òtítọ́ ni yóò lékè lọ́run.
Tó sì máa sọ. Bẹ́ẹ̀ ni.
Òtítọ́ agbéwà ògòkè àgbà o, ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o. Ẹ má sọ̀rọ̀ yín lọ, mo ti forin ilé ní tèmi, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Pé tán bá lérò pé táwọn bá ṣe nǹkan fún èèyàn kan nínú wa pé gbogbo wa náà ti la máa sá lọ, irọ́ pátá náà pa, irọ́ pátápátá ni. Tán bá lérò pé tá bá ti mú èèyàn kan balẹ̀ nínú àwọn yòókù àṣà, irọ́ ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n á dẹ̀ gba, wọ́n á gba burúkú èpè, burúkú èpè la máa máa ṣẹ́ fún wọn. Bá ṣe wọ̀n fún wọn láàárọ̀ ló máa máa gbà lóru, ló máa máa gbà lóru, kò sígbà tó ní máa gbà. Tẹ́mi ní pé ẹ ṣàfihàn ara yín, ẹ jọ̀ọ́, ẹ fi ẹ rest dáadáa, ẹ má stress ara yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Health yín ó wà very very paramount this time around. Ẹ jọ̀ọ́, health yín very very paramount. Ẹ dẹ̀ wà watchful, ẹ wà very careful àwọn ọ̀rẹ́ yín, àwọn tó wà ní around yín.
Mo ò lọ́rẹ̀ẹ́.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àbọ̀ Ọlọ́run á túbọ̀ máa dájú.
Mo ò lọ́rẹ̀ẹ́ ládùúgbò mi.
Ẹ lọ́rẹ̀ẹ́ àbí ẹ tẹ bá ju èmi báyìí, èmi ò ní kò n ò lẹ́mí náà ní èmi àgbẹ̀dá gbogbo bí tí mo wà yìí, torí òun má lè mí wà, èmi ò lọ́rẹ̀ẹ́ o.
Mo ò lọ́rẹ̀ẹ́, mo ò dẹ̀ báyàn gbélé, mo ń dá gbélé ni.
So Ọlọ́run á fi ààbò ẹ̀, á tún máa fi máa bò wá, àbọ̀ Ọlọ́run á túbọ̀ máa dájú ní orí wa, níṣẹ́ lásán, ẹ̀mí wo ò ní bọ́ sí, ẹ̀mí àwọn ọmọ wo ò ní bọ́ sí lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run rí wípé orí òtítọ́ la ti ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run rí pé à ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn. Ọlọ́run rí pé a fẹ́ kí ìlú wa dáa ni. Àdàbí tó bá jẹ́ pé ìlú wa dáa tó kàn jẹ́ pé àdẹ̀wà ń bàjẹ́ lókù. Àdàbí tó bá jẹ́ pé àwọn olórí wa wọ́n ṣe nǹkan tó tó àti nǹkan tó yẹ, tó wá jẹ́ wípé àwa ń fi ibi fún wọn lóore nìkan lókù. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé wọn ò dá ìlú wo ò dá, wọn ò dẹ̀ ready àti gbọ́ sí wa lẹ́nu, gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run, gbogbo wọ́kọ́wọ́ tí anybody bá ń wọn máa fi máa ṣera wọn ni.
Àmín.
Gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run, ẹ̀mí wọn ló máa lọ sí, torí ayé fáyé, awọ fáwọ, ẹ̀mí fẹ̀mí ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ń lépa ẹ̀mí ẹnikẹ́ni nínú wa, ẹ̀mí tiẹ̀, ẹ̀mí àwọn aráalé, ẹ̀mí ìyàwó, ẹ̀mí ọmọ ẹ̀ báyìí ló máa lọ sí. Bó ṣe máa rí nìyẹn láṣẹ Èdùmàrè.
Àmín.
Ṣe ti gbọ́? Ẹ ṣàfihàn ara yín, ẹ jọ̀ọ́, ẹ lògùn yín, kẹ̀dẹ̀ rest dáadáa. And for now on, do not even entertain any form of ọ̀rọ̀ calling calling. Ẹ rest, tó bá ṣe ṣe kẹ́ pa fóònù yín, kẹ́ fi wà okay, ṣe understand? Ẹ jọ̀ọ́, ẹ ṣe.
I'm fine, mo kò sí problem.
Gbàdúrà fún yín.
Ìyẹn wà òkè jàre, ìwé mi ni mò ń sọ̀rọ̀. Ẹ ṣé gan, God bless you, ẹ ṣé.
Mo mọ̀ yín, ẹ ṣáà rest, mo mọ̀ yín, ẹ ṣáà rest, ẹ jọ̀ọ́, á ní ìpèsè rest.
Kò sí wàhálà, mi ti sùn, kò sí wàhálà, ẹ ṣé gan. Yes ma, thank you.
Yes, ma.
Ah.
Orin yẹn gbáskì. Ẹ dákun, ẹ má jẹ́ kí n gbàgbé. Ẹ dákun, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ìyẹn ni Tẹ́ni Ọmọ Ológo. Yes, Ọmọ Ológo sinẹ́. Ẹ bá mi subscribe sí YouTube channel yẹn, Tẹ́ni Ọmọ Ológo, Tẹ́ni Ọmọ Ológo. Ẹ ti máa rí picture mi bẹ́ẹ̀ gàdàgbà gàdàgbà. Ẹ bá mi subscribe sí, kò sí nǹkan kan tó lé nínú ẹ. Bẹ́ẹ̀ ṣe bá mi follow page mi, òun náà lẹ ṣe máa follow YouTube yẹn. And then mo ṣe open new page nítorí page, gbogbo page tẹ́ ń wò yìí, èèyàn Tẹ́ni, Tẹ́ni Blog, Tẹ́ni Blog 1, Tẹ́ni Blog 2, wọ́n ti even gbogbo Tẹ́ni tí mo ní tó jẹ́ pé wọ́n ti flag it down, kò function, ẹ̀yin náà sáà rí. But mo ṣe open tuntun ni tó jẹ́ pé Tèmi K, yeah, Tèmi K Ọmọ Ológo, Tèmi K Ọmọ Ológo. Ẹ bá mi follow ẹ̀, kẹ́dẹ̀ bá mi like ẹ̀. Àwọn page mi tuntun tí mo ṣẹ̀ ní nìyẹn, Tèmi K, Tèmi K, Tẹ́ni kọ́ o, Tèmi lélẹ̀ o, Tèmi K Ọmọ Ológo. And YouTube channel mi ní Tẹ́ni Ọmọ Ológo. Ẹ bá mi follow rẹ̀, ẹ bá mi follow rẹ̀. Instagram mi náà ní Tẹ́ni Ọmọ Ológo. Ẹ bá mi follow wọn, ẹ bá mi like wọn. Kò sí nǹkan tó lé ń bẹ̀ ju pé kẹ́ ẹ follow lọ. Tẹ́ bá dẹ̀ ti follow, kò sí nǹkan kan. Fún àǹfààní ara wa náà ni. Tán bá lé wa níbòmí, á gba bòmí lọ. Bẹ́ẹ̀ ni, tán bá lé wa ní Facebook, á lè bọ́ sí bòmí. Ẹ bó ṣe jẹ́ nìyẹn, so that ìgbádùn yín, ẹ lè máa gbádùn àwọn ọ̀rọ̀ wa tá à ń sọ. Tá a bá jẹ́ threat fún wọn, tán rò pé ẹnu rẹ ti ṣe jù, òun ló fẹ́ gbapò mọ́ mi lọ́wọ́, èmi nà ọ̀gá. Téèyàn bá wà nínú ipò níbì kan tẹ́lẹ̀, tó bá jọ̀gá, kò yẹ kó tún débò mi kó lóun fẹ́ jọ̀gá mọ́. Èmi ò mọ̀ ọ̀gá tá à ń jẹ́ o, lórí pé gbogbo wa ń jìjà Nàìjíríà, lórí ọ̀wọ̀ tá à ń sọ pé ká pariwo sí ìlú yìí. Ẹ ṣé mo ní mo fẹ́ lọ di president Nàìjíríà àbí mo fẹ́ lọ di governor Nàìjíríà? Àbí kí ló kàn pẹ̀lú governor ní Yorùbá land? Àní kí n ti já tèmi, kí ló kàn mí? Ẹni tí ó bá download mi gan, ẹ download show, mo free anybody, ẹ download ẹ, kò sí nǹkan kan. Ẹ ṣe show, ẹ gbé ní tẹ́ ẹ bá gbé. Èmi ò wálé ayé mọ́ yà tẹ, ṣùgbọ́n tèmi ni pé ẹ ṣáà follow page. Anybody tó bá ń download show mi sí YouTube, dandan ni kó bọ́ bá ti lè mú ẹ ń download show mi, kó dẹ̀ máa subscribe sórí YouTube channel mi. Kì í ṣe pé kó máa download show mi, ṣe ń pé mi ni mò ń stress kí n máa download ẹ̀, kọ́ mọ́ sì tún lè subscribe sí YouTube channel mi yẹn ni ò ní dáa. Sì sọ fáwọn èèyàn yẹn, bó bá ṣe ń download show mi tó dẹ̀ ń kọ́ sábẹ́, ọmọ gbé Tẹ́ni síbẹ̀, Tẹ́ni orúkọ mi gbọ́dọ̀ wà ń bẹ́ gàdàgbà gàdàgbà ẹ̀ tí wọ́n mọ̀ pé Tẹ́ni ló sọ eléyìí. Kọ́ ọ̀dẹ̀ máa bá mi sọ pé kán lọ máa follow mi lórí péjì tèmi náà, kán subscribe síbẹ̀, kán subscribe sí YouTube channel mi. Ìyẹn ni accolade àti gain pé o gbé show mi, pé o gbé show mi nìyẹn tó fi follow mi, subscribe sí YouTube channel mi, káwọn tèmi náà lè máa wò mí ní rẹ̀bẹ̀tẹ̀. Èmi ò wálé ayé mọ́yà. Ìbùkún Ọlọ́run ní mú ní là láì fi làálàá sí. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá dẹ̀ ní kẹ́ ẹ má gbé show wọn, ẹ má gbé show wọn, wọn kò wù wọ́n láti jẹ́ kẹ́ ẹ gbé. Torí Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ fún oníṣẹ́ lóòótọ́. N tó máa mú púpọ̀ nínú àwọn èèyàn sọ pé ẹ má gbé show mi lọ, ẹ má ṣe, nígbà tẹ́yìn náà bá gbé, báwo ló ń ṣe fẹ́ wo náà? Báwo lè ṣe fẹ́ kó náà ní YouTube tẹ́yìn náà níyẹn? Gbé mi bá mi subscribe síbẹ̀, kò já olówó, ọ̀kàn tẹ́ náà ni. Ọ̀ rí red button yẹn tí wọ́n ra tẹ, tán ra sí subscribe, ọ̀kan ra bá mi tẹ subscribe yẹn. Bọ́ bá lè bá mi ṣe gbogbo YouTube, gbogbo tó bá ẹ mọ́ bá mi ṣe síbẹ̀. Bọ́ bá ti ń gbé sómi, kò dẹ̀ máa tẹ́ síbẹ̀. Ìyẹn ni pé sọ pé ní pé kó wá fún mi lára owó tí ó ń ṣe yẹn, ó fún mi lówó bẹ́ẹ̀ ẹ, ṣùgbọ́n ó bá mi subscribe sọ́dọ̀ mi, yìí sì fẹ́ yọ ọ̀kan púpọ̀, ó mọ̀ bá mi subscribe sí YouTube mi. So ìyẹn ni gain pé o gbé show mi. Yóò dà fún gbogbo yín. Ẹ ní sunkún lórí ọmọ, ẹ ní báráyé fọwọ́ tí ẹ ní sọnù, ẹ ní sọnù o. Bó ṣe jẹ́ nìyẹn. Orin wa dà?
Chukua selfie.
Kíkọ́ selfie kí get out.
More music at waploaded.com.
Ẹ má jẹ́ á bínú ara wa, a nídìí, èmi ò bínú ẹnikẹ́ni o. Ire wọlé wá, mo gbẹ lẹ́tà kọ́ èsì ayọ̀, mo gòkè mo gélé, àdúrà mi gbà á, ó ti dùn mò ń faramọ́. Èsì ayọ̀ gànàdú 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 àgànàdọ́rin sọ́ba òkè ìsìndí sànkè, Jésù ló kórè dé, Ayọ̀mídé. No more trouble, no more sorrow, no go borrow. Thank you jàre, Ọláyọmí Kòìkì. Èṣù kìí ṣe Sátánì.
Yóò dáa fún ọ̀yá mi Òsàtọ́lá, má bínú. Ẹ wò ẹ, ó ti mọ́ wa lára láti kékeré jàre. Ẹ má bínú tí n bá ti ń lo èṣù nǹkan kan. Irọ́, bàbá èṣù orúkọ wọn ni. Yóò dáa fún yín jàre. Gbà ẹ mi tẹ́ mọ̀ pé comment ti wà lẹ́pẹ́ ń dẹ̀ ń ṣe ní ti ẹ̀sìn fẹ́ akẹ́kọ̀ọ́ yóò bàbá mo wá dídò ọpẹ́ kéékèèké kí aláṣejù. Àǹgànní kọrin sọ́ba òkè life is nìkan ké Jésù ló kórè dé. Alẹ́ ní bọ́rọ̀ kú lọ́mọ aráyé. Ọlọ́run sọlá Blessing David, ẹ kú mọ̀ pé láìfù náà ló ń jẹ mí, ọ̀rọ̀ yìí náà ló ń jẹ mí. Tí n bá ti sọ̀rọ̀ ara mi yá, tí n bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu mi máa ń gbé yangan. Òòṣà mi òòṣà, òòṣà mi òòṣà, ó ga o. Bàbá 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 gbà o, gbàǹkan gbìyẹ ṣe. Gbàǹkan gbìyẹ ṣe. Ebìkún kò gara, gbàǹkan gbìyẹ ṣe. Yorùbá. Jésù ló kóre dé.
More music at wapilodead.com.
Lọ́dọ̀lọ́dọ̀ kan lọ́dọ̀lọ́dọ̀ sáà ń pè ń gbé èbó mọ́ ha ń léyìn èbó òbú tí ó ha ń léyìn má ha ń léyìn o. Bọ̀ Jésù ló kóre dé, Ayọ̀mídé, Ayọ̀mídé, sálàáfíà lẹ́wà.
Ṣẹlẹ̀?
So broke and I no get broke. But now I'm low and I'm looking so fresh. All iceberg make you give me some peace. I sing this song and it just must hit. I'm above 20 and I get plenty peace. And all the girlie, they want try touch me. And all the mommies, they want dance to my beat. They want dance to my beat. I pray to my God, make it just help me. Papa go me and it just bless me. But I go boom, but they can't test me. Papa lóhùn máa ti show mercy. I don't need máa kú ya.
Arónípín máa kú ìyá o, arónípín. Ìwọ kọ́ ló ṣẹ̀dá mi o, arónípín.
Ìwọ kọ́ ló ṣẹ̀dá mi o, aróní.
Ta ló ń kọ̀ mí? Hello?
Hello.
Ta ló wà ń bẹ̀ jọ́?
Ah, ẹ jọ̀ọ́, ṣé Sister Tẹ́ni nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Ah, in fact, my name is Tunde Makinde. I'm calling from Texas.
All right.
Láti bíi 3 months, láti bíi 3 months mo ti ń wá kí n tẹ̀ get number yín, kí n get number yín, ẹ̀yà àti Ọmọdára. Ó yà mí, mo ẹ̀sẹ̀ jí ń sè ni mo wá rí tẹ̀ ń ṣe program kan, mi bóyá wà live, bóyá ẹ̀sìn live.
Mo wà ń bẹ̀.
So mo wá wò pé bò mo ṣe fẹ́ rí sísá yìí o. Mo ti kọ Túndé Mákindé síbẹ̀ pé ẹ gbé nọ́mbà ẹ wá nọ́mbà torí lọ́dọ̀ Awíkókó ó gbé nọ́mbà ẹ̀ sójú kínní. So mo wá wá sójú blọ́ọ̀gì yìí sí nígbà tẹ́ ń sọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́, mo wá rí nọ́mbà yìí, wá ní pé kí n try ẹ̀ wò. So this is not the time oníkọ́lọ́rọ̀ ọpọlọ tẹ́ fi ń ṣe program yẹn, Ọlọ́run ní ìdàrú lágbára Ọlọ́run. I so much like you too much.
Àmín. Ẹ ṣé gan.
Too much. Mi ò lè mọ bí mo ṣe like yín tó.
Ẹ ṣé gan.
Ìdájọ́ mo lè mọ̀ pé bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ yẹn, bóyá bí ìkírun ìrágbìjì kankan ní tàbí àgbà kankan.
Ee. Ọmọ oko ni mí, ọmọ oko, ọmọ oko gbájọ náà lèmi náà.
Ọmọ oko tó tó kàkà gèmí gan, Túndé Mákindé, ọmọ oko tó tó kàkà ní. So, mo ní ilé wa, ọba àdúrà kú, ọba àdúrà kú. So wọ́n wá sí ní tìǹkan sátọ̀dẹ̀, wọ́n ṣe kìíní kan.
Mo mọ̀yàn nígbàjọ.
Ó kẹ́jà sí ìgbàgbọ́.
Mo mọ̀yàn nígbàjọ dáadáa. Mo mọ̀yàn nígbàjọ. Mo mọ̀yàn nígbàjọ.
Ah, ìgbàjọ lóró alágbègbè mẹ́nu.
Ẹni tí wọ́n ń pè ní kẹlúkẹlú, fẹ́ mọ kẹlúkẹlú nígbàjọ?
Onímọ́tò ni wọ́n.
Mo mọ̀ wọ́n. Mo mọ̀ wọ́n dáadáa.
Wọ́n á ti dàgbà gan.
Ah, wọ́n ti
dàgbà gan kẹlúkẹlú. So ah, inú mi dùn gan-an, màmá Tẹ́ni, inú mi dùn pé mo bí eléyìí. Naturally mo like ẹ jù, ó ti pọ̀ jù.
Yóò dáa fún ọ.
Mo máa gbà ẹ́ lọ́wọ́ ọkọ ẹni tí o ti bá Ọlọ́run àwọn ọmọ kan.
Kí ló ṣẹlẹ̀? Ọlọ́kọ̀ọ́lé rẹ̀ tó bá dé ni onífífẹ́ la bá wọlé ni. Ṣé dandan ni? Ah, ìwọ la bọ̀ gbà.
Jẹ́ ká gbé, jẹ́ ká gbàgbé yẹn, a máa máa sọ̀rọ̀ yẹn later.
Àní sọ fífẹ́ létà. Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹni mi ò mọ̀ pàmò mi ò mọ̀ pàmò mi rí àwa gbóná tó yẹn, o tó like ẹ̀.
Ẹ ṣeun.
Bó o ṣe máa ń sọ̀rọ̀, mo ti like ẹ̀ jù, ọpọlọ tó fi sọ yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Then ìkejì, tẹ̀lé Jagaban, Jagaban, àbúrò mọ́mí wa ló fún ọmọ ẹ̀ lóyún nílàgìjì. Ìràgbìjì wọ́n fún ọmọ ẹ̀ lóyún. Ọ̀dọ́ bùdá wa tó a ti pàdé láti wá sí Nàìjíríà ní nǹkan bíi láti àgbàdo wa tó ti tọ́ òkú ẹ̀ tó tọ́jú ẹ̀. Ó rẹ́ǹtì lọ́wọ́ màmá yẹn. Ẹ̀ tó ti sẹ́kẹ̀tẹ̀lẹ̀ kò lọ tó sì wọ́n mọ́ àwọn ẹ̀gbọ́n wa kọ̀ọ̀kan ló mú gẹ́gẹ́ bí ọmọ ẹ̀gbọ́n àwọn. Wọ́n kàn fún ọmọ ẹ̀ lóyún ìràgbìjì lágbìjì ni ilé ayé bí odó tàbí ilé ọlọ́tàlá ni wọ́n ń pèlè wọn. Lọ́rọ̀ mi yé mi. Ìgbà tí mo ti wà níbẹ̀ láti ibẹ̀, ọ̀rẹ́ mi kan wà tí mo sọ fún ọ̀gbẹ́ni yóò ní achievement kankan. Mania ó ṣe kí ní kàmá ní kò ní achievement kankan. Ó kì í fún mi láti achievement mẹ́ta tó ṣe.
Tó ṣe, àbí?
Ọ̀rẹ́ mi yẹn sì pè mí lánàá, ó ní máa ti dé. Ó ní nǹkan tá a sọ láti kí ní lóòótọ́ ni mo ní à. Ebi wọ́n ráwọn ọmọ tó ń fi ọpọlọ sọ̀rọ̀ tó ń ṣe pé kí ní kan tó inú mi dùn, wọ́n ti bà Nàìjíríà jẹ́ gan ló. Mo ní masters lọ́wọ́, mo ṣe PhD lọ́wọ́, mo kó olú ẹ̀ ní 2009. Mo dé bíbẹ̀ yìí, olúwẹ̀ ṣẹ̀ṣẹ̀ láti bẹ̀rẹ̀ ní àdúgbò ọ̀dọ̀ náà kò lè tẹ̀ pé mo wáyé ẹ̀sùn tí lọ́dún bíi mẹ́ta bí mẹ́rin lọ. Wọ́n kàn wá bíbẹ̀ jẹ́ wá mú wá sí gbogbo ẹ̀bí mi ni mo ṣe wò pé inú mi dùn gan tí mo fẹ́ sọ̀rọ̀ lónìí o, máma yìí. Inú mi dùn gan o.
Ẹ ṣeun.
I've been trying. Mo jẹ́ máa ń pariwo kí ló ń ṣe màmá jẹ́ ìgbé nọ́mbà yìí sójú kìíní. Mo wá wá sójú kìíní ní ojú kìíní ní tiwa ọ̀gá jẹ́ ń try nọ́mbà yìí wò, ó dẹ̀ wọlé. Tó wà bẹ́ẹ̀ pé màá ṣe nọ́mbà yìí ṣe personal one ní àti WhatsApp lélẹ́yìí?
Anyone ní WhatsApp ní gbogbo ẹ̀ ní ò ń lò fún.
Ok, ṣebí Germany lẹ wà?
Mo ò sí ní Germany o.
Anyway, I don't want to know, but your position now is highly precarious.
Fẹ́ máa mọ títí èèyàn rẹ̀, màá máa pè lérí ilé.
Kò sí wàhálà.
Nọ́mbà tèmi tó yọ nọ́mbà yẹn lè máa ń yọ boss revolution mo lò.
Ọ̀lóyìn nọ́mbà ló gbé wá.
Ṣé kí n fi nọ́mbà mi lẹ̀ fún ẹ̀ ń bẹ̀ yẹn kó kọ́lẹ̀?
Ẹ text ẹ̀ sí mi lórí WhatsApp, ẹ add mi lórí WhatsApp, kẹ́ ẹ send ẹ̀ sí mi. Tẹ́ bá ti fi add mi lórí WhatsApp.
Wẹ́ẹ́ máa sọ bá mi gbà tẹ́lẹ̀ ìdí lọ́sìn máa ló ṣe dáhùn sódà Túndé Mákindé ọ̀nà ìdájọ́. I want my lady to be the same. Mi ò ní nǹkan tí mi ò ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀, but I like you too much, I'm telling you. So ọ̀rọ̀ bá fẹ́ra wa kó bá bára lé kọ́ nìyẹn yẹn, gbogbo ẹ̀ náà ló bọ́ fúnra wọn. So tẹni ẹ ọmọ ìjẹ́ kí n máa fẹ́ kí n lọ ìgbà tí mo get number ní ti máa pè níta.
All right, sir. Okay, sir.
Thank you very much.
Ẹ ṣé gan.
I'm very grateful. Thank you.
Ẹ ṣé gan.
Ọlọ́run ní ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Olóko à ń bọ̀, gbogbo àná sí ń bọ̀ lẹ́yìn. Ó kẹ̀lé bá wa tí wàá tó ti sùn rẹ́ nǹkan kan gbogbo adáyé ni wọ́n ti bá tó ti ṣe a máa wọ ìfẹ́ mo ti jáde, mo pẹ́ ní ìfẹ́ bàjẹ́ tó tọ́nà máa sọ́yìn mi. Mọ Sunday Igboho machine ló ń gùn nífẹ̀ẹ́ ní mo dákẹ́ tẹ́lẹ̀, ó ti gbé àìmọye ìgbà ló máa ń gbé mi machine lọ sọ́dọ̀ bàbá oníkókó kan tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Ní ìmọ̀ pé ó fẹ́ mú ìjọba 21 years tó jagun mo dẹ́kẹ́ yẹn, wọ́n mú ìní wọn, mo dẹ́kẹ́ mú ìní ìfẹ́ wọn kàn fún mọ́lẹ̀. Ọ̀rọ̀ wà táwọn sọ tó bá yá.
No problem. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Thank you so much. All right, sir.
I'm very good.
Mr. Bioye, mo ò bínú sí yín o. Mo ò bínú sí yín. Ẹ ṣé gan. God bless you. Oyèdìnà O Solomon, Adisa Umoru, thank you.
I will call you back.
Ìfihàn tí mo gbà tó yọ sí mi nìyí o. Ọ̀rọ̀ Olúwa kò ní lọ láìṣẹ. Ìfẹ́ Olúwa kò ní lọ láìṣẹ. Ìmọ̀ Olúwa kò ní lọ láìṣẹ. Ohun mo rí yẹ kó bà mí lẹ́rù. Ohun mo rí yẹ kó mì mí lọ́kàn. Ó tilẹ̀ yẹ kó fò mí láyà. Ṣùgbọ́n mo pinnu láti dì í mú, Ọlọ́run òdodo ni. Síbẹ̀ mo pinnu láti mọ́kàn ró torí mo mọ̀ pé ọ̀rọ̀ Olúwa kò ní lọ láìṣẹ. Ìfẹ́ Olúwa kò ní lọ láìṣẹ.
Yeah, ẹ wo, ó dàbọ̀. Mo fẹ́ lọ lo oògùn time, ebi ń pa inú mi, mo fẹ́ jẹun. A máa ríra níjọ́kíjọ́ tí mo bá ti jáde, ṣùgbọ́n ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, Tẹ́ni Ọmọ Ológo, and then ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, Tẹ́ni Ọmọ Ológo, and then my new page is Tẹ́ni Temi K, Temi K Ọmọ Ológo.
Mo gbà fún ẹ.
Ṣùgbọ́n èmi, mo gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ report page yẹn náà, mo fi sínú ìdánwò Ọlọ́run, kọ́lọ́run kó bá mi ṣe ìdájọ́ fún wọn. Tó bá wò pé kó o má sọ̀rọ̀ mọ́, mo tún ti open page mi, ó jẹ́ page karùn-ún. Ṣùgbọ́n tó bá wà rò pẹ́lẹ̀ karùn-ún tó jẹ́ torí ẹ̀yẹn tó wá ló fẹ́ gbé wálẹ̀, ọ̀run máa gbé ìṣẹ̀dá bẹ́ẹ̀ wálẹ̀ ni. Tó bá ló fẹ́ flag page tó ń jẹ́ ti Tèmi K Ọmọ Ológo, tó bá ló fẹ́ flag page yẹn, ọ̀run máa flag ire kúrò nínú ayé ẹ̀. 2021 yẹn, gbogbo ire tó bá wà ń bẹ́, ọ̀dọ̀ tèmi ló máa wá, kò ní lọ sọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe rí. Èmi ń lọ sí ilé. Mo kí ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ Tẹ́ni Ọmọ Ológo. Tẹ́ni Ọmọ Ológo ló ń sọ̀rọ̀. Yẹ́yà Tèmi K Ọmọ Ológo, Tẹ́ni Ọlá ọba tó tẹ́lẹ̀ tó tẹ́ ẹ ní ọmọ Kẹ́hìndé. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan. God bless you everyone. Ẹ ṣé tẹ́ ẹ bá mi darapọ̀, gbogbo ẹ̀yin tá a jọ ṣèdúpẹ́, tá a jọ sọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ jọ rí mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi ṣàjọyọ̀ pọ́lọ́run dá mi padà, ẹ ṣé gan. God bless you. Ẹ á mọ̀ rí yín bá ọdún ẹ̀ ọ̀la sí àdíṣe nínú ìbànújẹ́, àníṣe nínú ẹ̀sán. Bẹ́ẹ̀ ni, no weapon fashioned against me shall prosper. Yes, ó dàbọ̀, yóò dáa fún yín. Mr. Bioye, wọn ló dàbọ̀, yóò yẹ yín. Èmi náà ní ó dàbọ̀. Ẹ ṣeun jàre. Kí Kiki babe, love you, love you, love you, love everyone. Shukran habibti, shukran habibi, habibti, shukran. Bọ̀bọ̀ì bí èdè wa, wọ́n ní bọ̀bọ̀ì, bọ̀bọ̀ì,